Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Ọlọ́run ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́.
وبه نستعين رب زدني علما.
Àpàdà sí bọ́ọ̀lù mọ́jọ ọba yín láíláí. Àánú Ọlọ́run ọlọ́mọdé òfin yín lẹ̀.
وإذ يمكر بك الذين كفروا ليثبتوك
Bàbá tó dúró ti bàbá wa lájẹ́ àgbà. Tó dúró ti bàbá lágége.
أو يقتلوك أو يخرجوك
Tó dúró ti bàbá àgbàlagbà yìí. Ọlọ́run ṣàdúró tẹ̀yìn náà.
ويمكرون ويمكر الله والله خير الماكرين.
Àlàáfíà tó nara tán. Ọlọ́run bá wa ṣe fún yín jù báyìí lọ.
لك الحمد يا ذا الجود والمجد والعلا، تباركت تعطي ما تشاء وتمنع.
Allahu Akbar. Ẹ jẹ́ ń jáde wá. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
آمين.
اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم.
آمين.
الحمد لله رب العالمين.
آمين.
الرحمن الرحيم مالك يوم الدين.
آمين.
Ẹgbẹ́ kan lọ́dún ọmọ wa mi o, wọ́n jẹ́ ká fúnra lẹ́sẹ̀ mi o. Bàbá wa ìmáàmù àgbà nílùú Òkè Ihò ń bí akíwọn.
أدام الله حياته.
Mọ̀básírò àgbà fún gbogbo ìlú Òkè Ihò akíwọn.
أدام الله حياته.
Àwọn káńsọ̀fù ìmáàmù wọn wá kí ìmáàmù tàlájí àgbà gángan.
أدام الله حياته.
Ìmáàmù bàbá wa Alájí àgbà ìmáàmù Ansar Islam.
حفظه الله.
Bàbá wa olóko àfàgbà ṣéwà Álímì, bàbá wa Muhammad Saleh. Ọlọ́run darí yín pẹ́.
آمين.
Ẹ kú àlejò gbogbo gbà, ẹ kú àìkára, ẹ kú ìtọ́jú gbogbo àwọn àfáà wa tí ń bẹ lọ́dọ̀ yín yányá.
ما شاء الله.
Ọlọ́run yìí wọ́n yọ sọ wọn dà fáàgbà.
آمين يا الله.
Mo kí àwọn ìmáàmù wa tó ṣàdúrà bẹ̀rẹ̀, ìmáàmù wa tí wọ́n gbókọ̀ ọmọ jáde, ìmáàmù wa tí wọ́n ṣe mọ́tì, àfáà wa tí wọ́n kí wa nígbà tá a dé, àfáà wa ẹ àfáà wa yìí náà mo fẹ́ dàpọ̀, kí ló kọ yín sá?
ما شاء الله.
Àsàmú, Allahu Akbar, Sa'id Muhammad Ghazali Àsàmú, Ọlọ́run dùgbà fún yín o.
Sàmú. آمين.
Ọmọ tẹ́wọ́ ajá sàmú tẹ̀lé fún láti kékeré náà ti sẹ́mu sámúsámú.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dùgbà fún yín dáadáa.
آمين.
Ṣé ní jazakallahu kulla khairat.
آمين.
Wọ́n wá kí bàbá wa nílé wa nílé àríyọ̀ mẹ̀gídà wa. Mo kí àfàsàn ló ṣe wù, Ọlọ́run sàn yín lẹ́sẹ̀ dáadáa. Àfà àríyọ̀ Abdulhafiz, wọ́n gba àjòkó gbọ́dọ̀ lọ. Ẹ gbé fún nǹkan gbé fún àwọn ọlọ́wà fún mi.
Tí wọ́n lọ́ fọmọ lọ́mú ni ẹgbàá lọ́wọ́ àríyọ̀ yìí.
Bọ̀dà. Mo kí àríyọ̀ náà fún rẹ̀. Mo wá kí olórí ẹbí gbogbo tí ń jẹ́lẹ̀ àríyọ̀ family. Mo kí yín o.
ما شاء الله.
Ẹ kú ìṣe àná tẹ̀ tún àgbàgbé àná tẹ̀ tún ṣe bẹ́ẹ̀ lónìí. Bàbá dọ̀là ọlọ́mọdé àfihàn sàwátì o.
اللهم آمين.
Mo tara tí gbogbo ẹbí àríyọ̀ mo kí alájà wa Nuratu Mubasiru wa níyàn alájà Ìbàdàn mo kí yín o.
Àkìyí
Mo wá darí ẹ̀ sọ́dọ̀ àwọn ẹbí ìyàwó, ẹbí ìyá ọlọ́mọ láti ìlú Ṣakí.
bá mú láti Ṣakí gbogbo ńlá kí.
Ìlú àlùbáríkà náà nílùú Ṣakí. Gbogbo ẹ̀yin tí ẹ wá láti ibẹ̀ náà láti rí àwọn tí ń sàròyé wọn àmà kì í.
Àmọ̀ kí náà ni.
Ẹrẹ fún alóyìí ọmọ ẹ̀yọ́ bìkan lẹ̀.
Ẹ̀yọ́ bìkan lẹ̀.
Ọlọ́run bá san yín lẹ́san dáadáa.
Àmín.
Ibi kan náà ti fún yàn ní obìnrin olójú kan, wọn ní kéèyàn fi sin lọ́wọ́. Wọ́n ti yọjú kan lẹ̀. Ibi kan fún yàn lóbìnrin ẹlẹ́sẹ̀ kan àbọ̀, wọn ní kéèyàn fi sin lọ́wọ́. Wọ́n sá ti yọ̀ làjì ń bẹ́. Àmọ́ ẹ̀yin fún wa ní odidi ọmọ láì yọ bìkan kan lẹ̀. Jókòó lẹ̀ bá yọ. Ọmọ ní ń zè bí ọmọ rẹ̀ bá mú tán kò ní jáde, kò ní jókòó lẹ̀. Àdàsá jòkó jòkó. Gbogbo ẹ̀yin fámìlì náà la kí o nílé ìyá ọlọ́mọ. Ìdókòó yìí jáde lónà ọmọ ní o láwọn fún bàmíjẹ́ rántí ẹni kankan wá o.
Àmín.
Láwọn afa lọ́dọ̀ ọlọ́yìn. Àtẹ̀yìn náà tẹ́ ń sọpọ́ọ̀tì wọn. Àtẹnitá pè tí ń fi dùnú ṣe tá à ń ṣe pẹ̀lú wa yìí. Ìdùnnú tí ó kalẹ̀ tí ó kalẹ̀ tó tún mọ́júmọ́ ọlọ́mọba ṣe fún gbogbo wa kárí.
Àmín.
Lẹ́gbẹ̀ẹ́ sámi bẹ́ẹ̀ ni ó gbádùn dáadáa.
Àmín ya Allah.
Ẹ bá sámi lẹ́gbẹ̀ẹ́ ta.
Àmín. Àmín. Àmín ya Allah.
Ìyá tó bí bàbá ọlọ́mọ alájà wa nù lé àwọn náà bẹ́ẹ̀ ń tà bí.
Ọlọ́run bá gbàdúrà wọn sí i. Bàbá tó bí bàbá ọlọ́mọ àwọn ń bẹ ní family house àbí Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Ẹ̀ bá sábẹ́ fún wọn torí Ọlọ́run.
Àmín.
Wọ́n wá kí ẹ̀yin ìjọ aláǹkó lọ́ọ̀kan bẹ̀ tí aṣọ yìí máa papọ̀ dáadáa tí bí ìlànà tó papọ̀ gbogbo yìí la kí ìjọ jáfúà kí yín o. Wọ́n wá kí Sẹ́ríkì Àdínì fúnra rẹ̀. Sẹ́ríkì Àdínì tó yẹ kí bá ti kí mọ́lẹ̀ kó yá máa náwó ìsìn náà gbogbo tí jẹ́ náà kò sí kò sí kò sí kò sí lọ́wọ́n mẹ́jọ yàtọ̀ rẹ̀.
Allahumma àmín.
Lọ́wọ́n afa lọ́dọ̀ lọ́wọ́.
Àmín.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatulahi wa barakatuh.
Ọjọ́ ti lọ púpọ̀, a sì ní wàá sí ìrọ̀lẹ́ ní ìrọ̀lẹ́. Bá a ṣe ń bọ̀ láti kó ibi ìlàdarí sí táàmù kí ó tó gbà wá ní táàmù tó báyìí. Àṣẹ gbogbo nǹkan tí ń ṣe ìmẹ́lẹ́gbọ́n dúdú àwọn oníṣòkòtò jákujàku yìí àwọn eléyìí táwọn fẹ́ yasẹ́ àwọn olè wọ̀nyí táwọn fẹ́ yasẹ́ oníṣòkòtò rẹ̀ wọn àtọ̀gá rẹ̀ olè níyà. Tọ̀ ntọ́ fẹ́ràn lọ́wọ́ ṣe yìí. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatulahi wa barakatuh.
Bàbá Alájí àgbà wọn ti dọ́dọ̀ rẹ̀.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Babalágége wọn bẹ lọ́dọ̀ rẹ̀.
Wọ́n bẹ lọ́dọ̀ rẹ̀.
Babalágbàjì wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Oníwàásí àgbáyé bàbá wa bàbá léèlà. Bàbá wa lápọ̀ kájí bàbá olúkadé gbogbo wọn pátá wọn bẹ lọ́dọ̀ rẹ̀.
Wọ́n bẹ lọ́dọ̀ rẹ̀.
Bàbá àgbàlámúnigun àfàgbà tábìlì adábì àfàgbà tábìlì mọ́mìnì àfàgbà tábìlì àrífínà àfàgbà tábìlì mọ́ntàkínà gbogbo wọn pátá wọn ti dọ́dọ̀ rẹ̀.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Bàbá wa gbà ọlọ́rin bàbá wa gbà kìlápá bàbá wa gbà ńbàdí òní bàbá wa gbà bàbá wa gbà bàbá wa gbà kéwúyẹmí bàbá wa gbà kòmórí kàràtú rògbòǹgbò kàràtú gbogbo wọn pátá wọn ti dọ́dọ̀ rẹ̀.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Àfàgbà ṣéwà Álímì àfàgbà bí gọ́rẹ̀ bàbá ń sọ̀rọ̀ bàbá mi mọ́sà jẹ́tì ní ọ̀dára tó kò béèrè àfàgbòbí àfàtàkùtì àfàmádànídìí ọ̀dán bàbá wa dára bí àfà kálámbì àfà wà lè máyàkí bàbá olùkádé gbogbo wọn pátá wọn ti dọ́dọ̀ rẹ̀.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Bàbá ìrìn rí wàláì lónìí mo ṣe mọ̀ yìí.
Àfàgbà bí gọ́rẹ̀ wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Yọ́nà sí mi
Ìyọ́nú Ọlọ́run sì bá ọ pẹ̀lú gbọ́lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa gbà Allahu Akbar lókè pàkátà àfa aláya àfa ọmọ ya bàbá wa ní arúgbó bàbá wa olóògbé bàbá wa àgbà ẹlẹ́hà gbogbo wọn pátá àfa sàlàtì àfa àwò bàbá wa ní gbére àfa wa ní àtàràgbá káàtìbí àti kóòtìbí àfa aléyẹ yòó di àfa gàkà bàbá wa gbárígìdọ́mọ̀ àfa àgbà ní Ṣakí bàbá wa gbà gbogbo wọn pátá wọn bẹ lọ́dọ̀ rẹ̀.
Wọ́n bẹ lọ́dọ̀ rẹ̀.
Bàbá wa gbà ní sàlẹ̀ kòtò sàlẹ̀ jẹra sàlẹ̀ àkànní sàlẹ̀ àṣà sàlẹ̀ kókó sàlẹ̀ gúnníyà wọn bẹ lọ́dọ̀ rẹ̀.
Wọ́n bẹ lọ́dọ̀ rẹ̀.
Bàbá àgbà ní gbódòfò sọ́tàfò malẹ́fò kójíjìfò ní wọn kófò yèrèfò wọn ti dọ́dọ̀ rẹ̀.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Àlìjánnà ni ó fi wọ́n sí.
Ilé fi wọ́n sí.
Sàtíà dákun má bàṣẹ́ wọn jẹ́ ọ̀kan làjẹ́ nínú iṣẹ́ wọn.
Fàálù ni máa yọrídù. Ìtọ́ba Olúwa lọ́lọ́run ó ṣe. Mo bá Olúwa mi, àbẹ̀dá nínú. Bó sí Olúwa mi, àbẹ̀dá nú jẹ́. Zulijalali wal ikrami àlèhùlà máa wùlà tó kéde lẹ̀. Ọ̀dà wàhálà sí wàhálà gbẹ̀dẹ̀. Òré lẹ́sàn ìkà náà lẹ́sàn. Ìkà lẹ́sàn òré náà lẹ́sàn. Ẹni tí ń ṣèkà kó fi kà sílẹ̀. Ẹni ṣe kó ní àṣelọ. Ṣàtò àṣà lórí ọmọ. Owó dára ìwà náà dára. Ìwà dára owó náà dára. Ẹni bá lówó tí yóò sì ní wá. Kàmá pẹ̀lẹ́ dìgbà bùlẹ̀dá. Ẹni bá ní
Àwọn àfáà ni wọ́n ní ọdún gẹ́ ọdún gẹ́ ọdún gẹ́ ọdún gẹ́ ọdún yọnu Ọlọ́run, àánú Ọlọ́run, àforíjì Ọlọ́run, fàyàbalẹ̀ Ọlọ́run yẹn abẹ́ ìfọkànbalẹ̀ kẹ́sùn dùnú.
آمين.
Èmi Ọlọ́run ó dúró tẹ̀mí ò ní bàjẹ́. Ọlọ́run kò fáwọn àfáà.
آمين. آمين.
Ẹ̀yìn abájẹ́ tó bá dá tẹ̀mí oṣù ní bàjẹ́ wọn jọ lọ.
آمين.
Bisimilahi rahman rahim. Qul huwallahu ahad.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Allahu lam yalid wa lam yulad wa lam yakun lahu ahad.
آمين.
Àmín.
Ọlọ́run mọ́sá já sọ dáadáa.
آمين.
Ọlọ́run kó sí á pẹ̀lẹ́pẹ̀lẹ́.
آمين.
Já ṣubú Ọlọ́run.
آمين.
Alibarika ọmọ afa àtọ̀gà sọmọ bí máìkì ha.
Yàrá. Kọ́lé wá sí wa ní ìlọ́sàn yìí, àlùbáríkà ọmọ.
Alibarika ọmọ
Làbẹ́ sọ́pa ẹ̀.
ìyá ọlọ́mọ ọmọ ọlọ́mọ kí a kọ jáde.
Ó níná. Kò bóde sí àyín ọ̀rọ̀ kan ọ́.
Àwọn ìyá ayọ̀ ọlọ́mọ tí ń bọ̀ fi tí gbọ́ kalẹ̀.
Ìyá ọlọ́mọ àgbà ń bẹ́ ń jòkó yóò máa jíṣẹ́ fún un bí abábọ̀rọ̀ tètè dé.
Àríyá wa jòkólẹ̀.
Gbogbo àárín káàkiri yé sáré lẹ́jòkó.
Ẹ̀rẹ́kàn yẹn obìnrin tẹ wà níjòkó ògbóyin abẹ̀yìn ni.
Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ wà ń kalẹ̀ wọ́n ní abẹ́ yín.
Abẹ̀yìn ni.
Ẹ̀bẹ̀ wo? Kí wọ́n ṣe dá ìbẹ̀ wọn?
Abẹ̀ wọn ni.
Kí ni wọ́n ṣe?
Ẹ̀dá kan máa wo báwọn ọkùnrin ti rí.
Ẹ má wo bọ́kùnrin ti rí láti lẹ́yìn tẹ́ dé Mọ́kà àyàtọ̀ bákan náà ni á.
Ó ti lè kí bàbá ọlá àlùbáríkà tó, kí bàbá haranta tó, ó dé ìtọ́ ga jù ní kí bàbá jà nẹ́bí Ọlọ́run.
Bẹ́ẹ̀ni,
Àlùbáríkà bàbá kì í ràn wọn.
àlùbáríkà bàbá kì í ran mọ́ fọ́tòstáàtì ni.
Àlùbáríkà tìyá ni màá.
Òun ní máa ṣiṣẹ́ lára ọmọ ní tìyá ẹ̀rí ti bàbá bí òjijì ni.
Ẹ dákun.
Ẹ dákun ẹ̀bẹ̀ tá a bẹ̀ yín nù.
Ọlọ́run wá dúró do yí pé wọ́n ní kún ọmọ kan lálùbáríkà lọ́fẹ̀ẹ́ láì ṣe pé ìyá rẹ̀ lọ́ba rà.
Allah ṣé o gba bí amóbìnrin ní ọ̀rọ̀ àlùbáríkà fún mi?
Àwọn onísàròyé báyìí.
Aláròyé
Ẹ sì ń hu bàbá gbígbà kan ti kẹ́ran mẹ́rọ.
ẹ máa wá gbòòrò díẹ̀díẹ̀ kó lè máa yín la.
Ha? Wọ́n sàròyé má tọrọ lọ.
Ìlú ló ṣe bí wọn ó lù tó torí ẹ̀ga gèlè wa ń bọ̀ bá wà sí ọ̀yà lẹ́nu.
Ẹ má jọ ńlá tàbí ilẹ̀ jọ please. Ewu wà nbí ká máa sọ àti ká máa rojọ́.
Ohun tí òkú ga tó ti wa àmẹ́yàn ṣe wá wà sí tó tún wá ṣàgbákò.
Àgbákò bẹ̀rẹ̀ láfẹ́ kó ṣe ó. Dákun torí Ọlọ́run yìí ní sàgbákò.
Àá dákun.
Àríyọ̀ bàbá wo tí gbà wí lónìí? Ọ̀pọ̀lọpọ̀ bàbá Ọlọ́run ti gẹ̀gùn dè. Ọlọ́run gẹ̀gùn dè ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin lára ọmọ.
Ọlọ́run kẹ́gùn ẹ̀yin ọkùnrin lára ọmọ ẹ̀yin ọkùnrin.
Ó kẹ́ bọ́pọ̀lọpọ̀ yóò ti wúlò àlẹ́ kẹ́ ẹ̀ mọ̀ wájú Ọlọ́run.
Ọkọ̀ gbọ́n tẹ́ da sí i, ọ̀sábùjá lọ́rùn ọ̀pẹ dé.
Kí ló dé tẹ́ ń da ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, tẹ́ ń da ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin sádánwò lórí ọmọ?
Ẹ̀ ń sàwọn obìnrin sàdánwò ayé lérí ọmọ.
Kí ló dé? Ìyá àbèjì níjòkó, Ọlọ́run kára kan àlùbáríkà rẹ̀ sí i.
Àmín.
Ntọ́kọ rẹ̀ sí kọfẹ́yàwó lé ọ. Olójú obìnrin tára rẹ̀ gbà.
Olójú obìnrin lára ẹ̀ gbà o, ẹlòmíì ọkànjú kan mú ni.
Gbogbo obìnrin tára rẹ̀ ọba sì gbà nù bàtà ń lò yìí o, ń ṣe ra rẹ̀ ni o.
Ń ṣera rẹ̀ ni. Sáwọn tó kọ aṣọ wọn ti sàwámà ni. Níbi ẹ̀pọ̀ dé yìí.
Torí gbóbìnrin náà ní ń pọ̀ sí i. Ọmọ tá a tún kó lónìí náà obìnrin ni.
Obìnrin náà ni. Àbí ní káwọn ọkùnrin ó lè sán ṣòkòtò dáadáa.
Ẹ̀ ń wo ẹnìkan sẹ́ni yìí ní kẹsìmí láti Malaysia láàárọ̀ yìí.
Fẹ́lẹ́. All right.
Màá gbàgbé wọ́n ti polí lédè yẹn, wọ́n gbé jáde bẹ́ẹ̀. Pírẹsidẹ́ǹtì ọba ìlú yẹn ló ń kọ̀ǹtrol ìlú yẹn. Ọwọ́ ní gbogbo ọkùnrin nílùú tòun yìí o, tí ọba ti lè fẹ́yàwó ó kéré jù márùn-ún. Àbá yìí, wọ́n lọ mú àwọn ọkùnrin bẹ́ẹ̀ wọ́n fi wọ́n fún wọn sí life imprisonment nínú ẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n gbére.
Kò wúlò mọ́ láyé nù. Àní kí ló dé? Ó kéré jù márùn-ún gbọ́dọ̀ fẹ́.
Tó kéré jù tí ọba ti lè fẹ́ márùn-ún, wọ́n lọ fi sẹ́wọ̀n gbére.
Sí wàhálà, á padà gbérù òfin wọn Nàìjíríà náà.
Ẹ dákun, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin lónìí, ẹ ń fa àwọn obìnrin sínú àdánwò ayé púpọ̀.
Ẹ̀yin ọkùnrin, àdéhùn àkùkọ adìẹ lókùn tẹ́ ń ṣe fáwọn obìnrin. Bí bùkátà yín bá ti bíá tán, ẹ wàá yẹ̀yìn padà.
Àlìkìyámà ńkọ́? Bó lẹ́sẹ̀ rúdà àlìkìyámà wájú Ọlọ́run.
Ọ̀nà wọn lẹ́gbẹ̀ẹ́ gbà kọjá níwájú Ọlọ́run.
Táyì wáyé ní. Ókè tó alì bá ṣe láfíà.
Àmín.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ọkùnrin afáwà àríyọ̀.
Báwa àríyọ̀.
Ẹni ẹ̀jú ni ọ púpọ̀.
Ó ń gba ìyànjú gan.
Mo kọ́kọ́ ní correction nígbà tó bọ́ ní wáàsí.
Kí ni correction yẹn?
Níbi ó kọ̀ ọ̀ma. Àwọn tá máa pọ̀ kọ́ ọmọ tí máa pọ̀ báyìí, àwọn tẹ̀tẹ̀ nìyẹn.
Àwọn òpè tí ọ̀dá nǹkan mà tó nǹkan.
Ọ̀dẹ̀.
Ọmọ rínrin.
Àtọ̀rọ̀ ìgbọ́ náà ti smart ní àmọ́ kó tí ì já.
Àṣọ òtúkù síbi kàtà àyàn lára rẹ tí èkì náà. Má ṣàròyé, no comment.
Àṣebọ̀ ti gbọ́n tó mú lẹ́nu tó àṣọ tí kò ní kó dẹ̀dẹ̀ rẹ̀.
O ò tí sànú dáadáa.
Sànú wò jẹ́ ìlápá tó lára rẹ̀.
Kò tí ì lápa tó. Ọba ṣe
Ọdún kìíní. Ẹ báyìí ẹ mú yín. Ẹ bàbá bí mi ẹ̀sùn lágbègbè. Àríkẹ́ ti Ṣakíù la gbà wọlé.
Àwọn ará Ṣakí ní ẹgbàá wọn ni èwo lẹ sọ tẹ́ ẹ̀bùn wọn ń jò ní ìtẹ́lẹ̀.
Aleyhi salam. Ní jẹ́ Musili, kárí jẹ́ Musili. Ẹ wá Musili àtẹ̀sọ. Àní ẹ farabalẹ̀.
Ó kọ́ ọmọ ti fẹ́ dìjà o.
Ìyá Ajábàdàn tani jẹ́ Musili àtẹ̀sọ mọ́. Tọ ìyá wò ni wọ́n fọlá gbẹ̀gẹ́ kí ni tẹ̀lé kí àbàbọ̀ káàkiri tọ́ba so kọ̀ yá ìyá sọ Completely àtọ́kìyá yẹn àtọ́rúkọ ẹ̀ èwo ni ọ̀tọ̀ ní ti jẹ́ Musili ọ̀tọ̀lẹ́gbẹ̀ẹ́ lè gbé òkè wá.
Ẹ ṣe pé kàn.
Ẹ má bọ̀ wá, má bọ̀ wá, má bọ̀, ayé wà fún ẹ, má bọ̀ wá yanjú ẹ̀. Aleykum salaam dídí ìyá Ìbàdàn.
Èèyàn ní wá Èèyàn ní wá láti Ìbàdàn kọ́rọ̀ ọmọ yìí.
Ẹ súnmọ́ mi níhìn. Ìyá tó bí ìyá àríyọ tó bí ìyá ọmọ gẹ́gẹ́. Ok, ìyá, ok, ìyá yẹn ó ti kú. Àbíkẹ́ yẹn náà nù. Ok, rèsì náà ní jẹ.
Ìgbà tí ìyá tí ọkọ ẹ̀ sọ pé òun fẹ́ sọ orúkọ ìyá bàbá òun.
Ok, ìyá ìyá rẹ̀, ok.
Bẹ́ẹ̀ fún àwọn fún ní Àgbékẹ́.
Tọfun lágbèjẹ́. Ok, ìyá ìyàwó. Ok, àríkẹ́ bolo ti wá sẹ́wọ́n yìí náà ló ti wá ọ̀dọ̀ tí ibo lẹ́yìn ti jẹ́ ẹ̀yin lẹ́kùn láríkẹ́ ẹ̀yin sì kùn lẹ́mìí ẹ̀ kùn lẹ́mìí sí i. Ẹ jẹ́ wọ́n bí mi kan sọ ló kọ yín kọ̀mpilíìtì ká wá sọ Rasidatu Àríkẹ́ yẹs ẹ bá lọ ti Àbíkẹ́ lè gbà wọlé àti Àbíkẹ́ wọlé. Ẹ ṣe ìyá dáadáa, Ọlọ́run gbàdúrà rẹ̀, ẹ̀mí ìlú ojú rẹ̀ náà ni ó sì.
Àrí ọ̀rọ̀ lọ múra. Ọ̀tá sọ́kọ̀ ìyá yìí kíákíá o.
Torí náà ẹ ìyáwó kù lẹ́mìí dáadáa. Ẹ kù Báwa fásitì wà níyì, Ọlọ́run dùgbẹ́ fún yín.
Àmín.
Ìyá tó bí ìyá àfáàríyọ, òkè tí ń jẹ́ Àgbékẹ́, òkè ẹ̀ṣẹ̀ gan ọwọ́ sí déédéé, ó tún sí déédéé abẹ́ ẹ̀kọ́. Ìyá àyà ọlọ́mọ gẹ́gẹ́ Àgbékẹ́, ìyá àyà bàbá ọlọ́mọ Àgbékẹ́, ìyá bàbá bàbá ọlọ́mọ Àgbékẹ́, ó sì dáa. Alájà Àríkẹ́ asọ̀sipẹ́ndì Àríkẹ́ ọ̀ǹtì tó fi bí mi tọ́ba ti bí mi máa wò tọ́ ọba sọ Àríkẹ́ wá fọ́ fún mi àti Ìlọrin ti gbọ́dọ̀ kọ́ àfi mú kìíní.
Àtòkọ̀ rẹ àtòkì rẹ.
Ta ló fẹ́ bọ́kùnrin? Èyí ò sẹ́ni yóò rí bímọ. Ṣé ìyọ eléyìí tí ó ló jíwọ́ ọmọ ni tí ó tó lóyún by mistake nísì sí iyọ̀? Ẹ wọ́n wọ́n rí Ọlọ́mọ jẹ́ kọ́mọ náà lálùbáríkà, ẹ bá sàmì dáadáa. Ìyá ọlọ́mọ ẹ̀rọ ju ẹ̀yin obìnrin ẹ̀rọ àlùbáríkà fọmọdé lẹ̀.
Ẹ má wo bọ́kùnrin ti rí tọ́jú ọmọ.
Àbẹ̀ yìí ni o.
Ẹ̀bẹ̀ lábẹ́ yín.
Alájà yìí lọ́mọ jọ̀kúlẹ̀ àríyọ̀ wọn lọ bí kankan mọ́ please.
Bọ́kọ̀ mi ti ń ṣe lèmi náà ṣe lọ́pẹ́ nìkan jẹ́ nìkan lọ.
Orí àríyọ̀ alájà wa ìyá ọlọ́mọ lónìí, ọkọ mi heart, ọkọ mi níwà, ọkọ mi ní tẹríba, ọkọ mi gbajúmọ̀, ọkọ mi kóyàn mára.
Ọkọ mi gbajúmọ̀.
Ẹ dákẹ́ mọ́sálù yẹn máa tọrọ ọlọ́ àròyé ti pọ̀ ní ìjòkó yìí, ẹ ẹ̀ gbádùn wá sí kásádùá ká máa lọlé.
Ẹ já ṣàdúrà ká máa lọ.
Ìyá kan ní tó ra súùtì mú bí ọmọ tó
Bí ẹ bá ṣe èyí kí lọmọdé mọ̀ tẹ́lẹ̀, bí ẹ bá yẹ pé bó ti jẹ́ náà wà wá mọ́ ni, á lọ sùn lé ni.
Bọ́yẹ ká lọ rẹ́sì lé.
Láti bí jẹrin.
Tọ̀ Alájà wa Àríkẹ́, Ajára Sídàtú Àríkẹ́, Ọlọ́run ó gbàdúrà gbogbo yín àti ìyá tó jòkó ti dákun borí alájà borí borí dáadáa borí dáadáa ò ṣeun lórí ẹ̀ ló fi mú lọ́wọ́ gbogbo yìí tó ń sílẹ̀ látàkà wọn kàn pa ní sáwọn àbá àlárí sábòrí dákun dákun yọ dà àní ò borí àní ò borí hìn ẹjọ́ gbé láti fi borí.
Ebi torí tó fi mú jáde náà nù.
Ṣe bọ́ ẹgbẹ́ tẹ̀ dá lóhùn ọ̀rẹ́ mi tiẹ̀ ní ìbí ẹ̀ lọ́ ti ó ti fún mi lówó lẹ̀ bí a bá ti fún mi lówó lè ti lọ́rẹ́ mi lọ.
Bẹ́ẹ̀ni.
Asọ́mọ ifá yìí báyìí.
Àṣẹ́kọ̀ọ́ rí bí tiẹ̀ báyìí.
Asọ́mọ ifá yìí báyìí.
Wọ́n báyìí gan.
Láìláì.
Ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé nù.
Wọ́n bá wo bẹ̀rù. Ẹ̀yìn tí ń yòrò tó dára yàgbẹ́ mọ́nà ní sìn tó dé tábà yìí tájọ́ máa lọ mọ́sáàsì. Yọ sàlékún àlùbáríkà pẹ̀lú ògbọ́n ìyá ọlọ́mọ gbogbo táwọn ọkùnrin bá ń ṣe fún yín nísìnyí ẹ má dẹ̀ mí dé o. Ẹ má dẹ̀ mí dé o. Gbogbo tọkùnrin bá wí fún ọ nísìnyí má dẹ̀ mí dé.
Má dẹ̀ mí dé.
Gbogbo wa tí bá wí fún ọ nísìnyí má dẹ̀ mí dé.
Wọ́n fi taratara jókòó lórí ìwà náà.
Àríyọ̀ ó ti jòkó ọmọ àlùbáríkà ní púpọ̀ tá a sì mọ́ dáadáa ọmọ alálùbáríkà ní. Àmọ́ àwọn mọ̀tara ẹ̀ méjì ṣe wá sí gbogbo ayé torí pé nìkan àwọn èèyàn wò wá káàkiri ayé nísìnyí.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì gbé live bí wọ́n sì gbé live èyí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí ẹ padà bá ní live ni. Látara bẹ́ẹ̀ níbi tí a ti ń jẹ Nàìjíríà lónìí tá a ti ṣàgbákò Nàìjíríà láyé látara wo obìnrin. Ẹlẹ́dàá àwọn obìnrin bínú sí Nàìjíríà.
Ẹlẹ́dàá àwọn obìnrin ní bínú sí Nàìjíríà bó ti rí yìí.
Orílẹ̀-èdè wa Nàìjíríà ó wà nínú àwọn orílẹ̀-èdè tó fi obìnrin sàdánwò púpọ̀.
Tí wọ́n fóbi sẹ́wọ̀n ayé.
Ó wà nínú àwọn obìnrin tó fọ ó wà nínú àwọn orílẹ̀-èdè tó fọ obìnrin sínú àdánwò.
Kó fóbi sínú àdánwò, wọ́n da obìnrin sádánwò ayé.
Alájà wa yọ ló wọlé ní.
Òun da yín lóhùn ọ̀pọ̀ kan ní ìmọ̀.
Gbogbo èèyàn obìnrin tẹ̀ mẹ́ ń jòkó.
Ó ń dáhùn.
Wọ́n bí afọ̀fọ̀ àwọn ọkọ yín.
Bẹ́ẹ̀ni.
Èmi bẹ̀ yín.
À ń bẹ̀ yín, àfi ká sì bẹ̀ yín. Tọ́lá àwọn ọkùnrin ti sẹ̀yìn.
Ẹ dákun ẹ lọ lè mójú kó fáwọn baálé yín.
Ẹ ṣàmójúkò torí tẹ́ bí fún wọn.
Ẹ ṣe pè fa.
Ẹ ṣe pé.
Àmọ́ ẹlẹ́dàá yín bínú.
Ẹ ti fa kálukú lọ́lọ́run lọ́wọ́.
Ẹlẹ́dàá yín bínú púpọ̀. Orílẹ̀-èdè tóbìnrin bá ti ṣe wàhálà jọkùnrin lọ, gbígbàdúrà máa sápò bẹ́ẹ̀ ni.
Kàníṣà.
Àwọn obìnrin ṣe wàhálà Nàìjíríà jọkùnrin lọ.
Lójúmọ́ lóbi ń sunkún lẹ́yìn ilẹ̀kùn.
Ọ̀kan nù.
Ànímọ̀sáfà ọlọ́lọ́ lọ́wọ́.
Orílẹ̀-èdè tọkùnrin bá ti ń bóbìnrin bá ti ń sunkún púpọ̀, tọkùnrin ń pọbìnrin lẹ́kún.
Ẹ wọ́n tó rọ́wọ́ mú bẹ́ẹ̀ ni yóò ṣe díẹ̀ yóò ta sí i.
Àfáà Wọ́n máa fọdún yẹn tó ń bẹ̀ ni.
Ọkùnrin mi ò sì ká kún. Adé ò tí ì sùn ẹ̀jẹ̀.
Àfáà yìí.
Bàbá.
Orílẹ̀-èdè tí wọ́n bá ti ń tàjẹ̀ sílẹ̀ púpọ̀, tẹ́jà ẹ̀jẹ̀ aláìṣẹ̀
Ẹ̀jẹ̀ aláìṣẹ̀ wa ọ wá pọ̀ ńlẹ̀ẹ́lẹ̀.
Ìdààmú àti ìdààbò yóò máa ṣẹlẹ̀ ńbẹ̀ púpọ̀.
Ó mà ṣe o.
Àwọn ojoojúmọ́ ń bọ̀ lókè ń bọ̀ sálẹ̀, lókè ń bọ̀ sálẹ̀.
Ń bọ̀ sálẹ̀. Ọ̀sẹ́ ni ọ̀rọ̀ oorun sùn tọ́ra mọ́.
Má kọjá bí kìnìún máa wọ́n tún fún ẹ̀ jiyàn gbé lọ́nà
Ẹ má gba kíní lálẹ́ o.
Kọ̀ wá sí fàyàbalẹ̀ náà ló mọ́.
Allah.
Àwọn kìnìún yẹn pọ̀, ẹ wá dákun, ẹ reduce, pàápàá jùlọ ẹ̀yin ọkùnrin.
Ẹ̀yin ọkùnrin.
Ẹ padà.
Àtúndarí wá bá yín o.
Ẹ múnà àwọn obìnrin dùn.
Inú ẹ̀wọ̀n tẹ̀sán àwọn obìnrin sí ẹ lọ sí wọn lẹ̀.
Múnú wọn dùn dáadáa. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Àyà kan náà láti.
بسم الله الرحمن الرحيم.
Àyà tó ṣe gbajúmọ̀ ní.
وبه نستعين. رب زدني علما.
Ya ayyuhal ladina amanu.
يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون.
Ẹ̀yin mùmínì òdodo, la tulhikum amwalukum wala awladukum an dhikrillah.
لا تلهكم أموالكم وأولادكم عن ذكر الله.
Àríyọ̀ wa àtìyàwó rẹ̀ níjà ẹ kàbùkù.
Ẹ gbọ́ra yín yénu lé tẹ́lẹ̀ ni.
Àlùkò ní ẹ má jẹ́ kí tẹ́ ẹ bá bí, ọmọ tẹ́ ẹ bá bí, owó tẹ́ ẹ bá ní.
Dúkìá tẹ kó jọ.
Ẹ má jọ pa yín, ẹ má jọ kó parun báyìí.
Ẹ má jọ kó tàn jẹ bá yín.
Ìparun.
Ìparun ni.
Ẹ má jẹ́ owó yín ọ̀pá yín, ẹ má jẹ́ ọmọ ọ̀pá yín.
Ẹ má jẹ́ àwọn ọmọ pa yín, ẹ má jẹ́ dúkìá pa yín.
Àfà,
لا تلهكم أموالكم
ẹ má jẹ́ kí dúkìá yín kó parun bá yín.
ولا أولادكم عن ذكر الله.
Àtọmọ tẹ́ ẹ bá bí, ẹ má jẹ́ wọn kó parun bá yín kó níbi ìrántí tọ́lọ́hún, which is tẹ́ ẹ bá lówó ẹni ìtòjú Ọlọ́run, tẹ́ ẹ bá bímọ ẹbí ìtòjú Ọlọ́run.
Ẹ ní nítorí Ọlọ́run, ẹ bí nítorí Ọlọ́run.
Àfà, bẹ́ẹ̀ ló bí ṣe bímọ tó láyé, àfà ńlá bẹ́ẹ̀ ló ṣe jẹ ìyà tó.
Bàbá, bàbá bẹ́ẹ̀ ni ó ṣe jẹ ìyá tó. Àwọn aláàjì bí ìyálàyà ọmọ, aláàjì ọ̀jẹ̀ ìyálàyà àyà.
عن ذكر الله.
Bọ́ọ̀ bá fi àwọn ọmọ rẹ mọ Ọlọ́run,
Tọ́ ọ̀jẹ̀ wọn dọ́lọ́hùn mọ̀.
tọ́ àwọn tó ń pè ní tàwọn ìgò Ọlọ́run,
Tọ́ ọ̀jẹ̀ wọn mọ̀ kùsùn Ọlọ́run.
ọmọ dúkìá má jẹ́ kó parun bá o.
Má jẹ́ kó parun bá o.
Ó ní nǹkan ní ìjọ padà pààyàn tí ó kó parun bá yàn kọ́kọ́ olówó ni.
Allah.
Ẹ wò lónìí. Bàbá ẹ̀yin afáàtẹ̀ ń bẹ́ jòkó tí ẹ bá sànù Ọlọ́run ló kù lára àwa kọ̀ọ̀kan.
Wọ́n bẹ gàlẹ̀.
Owó ti gba ayé ọ̀pọ̀lọpọ̀ bàbá àjẹ́.
Wọ́n bẹ́ẹ̀ lè pè yẹn láǹfààní sí kéèyàn daṣọ bojú.
Ẹ wo ibi tó ń ba ayé àwọn afá àjẹ́ nínú.
Owó bá wáyé ọba yá àwọn àbá jẹ́ lónìí o. Pátápátá. Àwọn òkú òróró sùn máa ń sàré.
Káàní àfa àlọ́fẹ́ di mọ́tì mílíọ̀nìyà.
Ẹ mọ́tò kan náà rẹ́kù lò àbá fẹ́ ra rú ẹ̀.
Káàní àfa lọ́ba máa kọ̀ntró mílíọ̀n.
Ilé tí gómìnà ń gbé àbá fẹ́ kọ́ rú ẹ̀. Ọ̀wá jáwọn ọmọ kéèké ó ṣe é ládùúgbò mọ́.
Káàní àfa.
Ní òlẹ̀ ti ra bùkẹ́ lọ́sàn-án.
Àjíyàn gbé alọ̀lẹ̀ wúsàrè àgbérí èèyàn.
Ní bàbá
Àfa yìí ọwọ́ akpọ̀ ló kẹrin ẹ bá gbé mi mú màá fa àlágbájá ni, ẹ bá gbá tọ̀ mú màá fa àlágbájá, ẹ bá gbá tìyín mú màá fa àlágbájá.
ẹ bá gbẹ́lẹ̀ mú ọmọ àbá àlágbájá, ọmọ àbá àlágbájá. Kọ́dà rúbọ àwọn èèyàn fàlà dájò lè jí láago 5 mọ́. Bí ọ̀dà aago 5.
لا تلهكم أموالكم.
Kí a fẹ́ fowó ṣe, ẹ bá ń bá àfa lówó ni, ṣe bá ń bọ̀ àlówó ni, wọ́n bá àfa mọ́tò mi,
Wọ́n máa pọ̀ àfáà ní nǹkan ni. Wọ́n pọ̀ àfáà nílé ni. Wọ́n fi ta wá lọ́rẹ ni.
wọ́n máa bọ̀ àfa
Bẹ́ẹ̀ni.
ni. Ẹ̀ bọ́ sẹ́ni gbá kékeré mo fẹ́ ra mọ́tò mi, wọ́n bọ̀ wá ní
Rárá o. Ẹ̀bùn Ọlọ́run ni.
bẹ́ẹ̀ ti lo mọ́tò mi.
Eléyìí sẹ́ẹ̀dé ni.
December 19 wọ́n fún wa lélẹ̀,
Méjì lọ wọlé pọ̀.
wọ́n fún wa lọ́gbọ̀n December 10 lẹ́dẹ̀, wọ́n fún wa lélẹ̀ lájà, wọ́n náà àdúgbò àgbo ni, wọ́n ti yẹ gbọ́dọ̀ àfa àti gbọ́dọ̀ bínú.
Ìjọ́ kejì síra wọn. Bẹ́ẹ̀ni. Ó sì gbọ́dọ̀ rí nìyẹn náà.
لا تلهكم أموالكم.
Àfa yìí èmi eré ìbẹ́ wàá dàrú níwọ̀n àti mo bọ́ sí igbá mo fẹ́ ra mọ́tò 50 million láti mo ní àwọn iye àwọn tó lè dìyẹ látara 10 million.
Bàbá. Táwọn tí yà ń jẹ mẹ́lẹ́. Àwọn akọ́ yìí tá a pọ̀ lábẹ́ yín. Ẹ tí ìrẹ̀rẹ̀ súná tán.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun torí Ọlọ́run.
Ẹ dákun ẹ má sọ ọ́ dèrè.
Ẹ sọ fún mi, ṣé bọ́lá àwọn ọkọ̀ lọ́nà tí àwọn ọkọ̀ làlìkí àmà ni?
Sáàlò láì kí á mọ̀ ni.
Ṣé ọkọ̀ yìí ìyẹn tí àwọn ọkọ̀ làlìkí àmà ni?
Ẹ dákun sẹ́kẹ̀ lè po ni.
Ẹ sọ fún mi ná, owó ti kó parun bọ́pọ̀lọpọ̀ aláàfáà lónìí.
Ó ti kó parun, ó ti kó parun.
Àríyá tó kúrẹ́ káì.
Kí ló ń bá ká gan?
لا تلهكم أموالكم.
Afáàtọ̀gà, ẹ má jẹ́ kí owó kó parun bá yín o, owó ti kó parun bá yín lónìí o.
Bàbá. Ó ti kó parun báyé.
لا تلهكم أموالكم.
Kò sí àfa àtẹ̀dá kan náà tẹ́ àfa alágbájá ẹ̀ wọ́n wá àfa yìí gbogbo àwa náà tá a da ìyàwó kọ̀ọ̀kan, àwa kọ̀ọ̀kan tá a pa àrìn jẹ́jẹ̀jẹ́ olùkọ́sẹ́ni ọ̀dà gbogbo wa, àwa kọ̀ọ̀kan tá a tún pa àrìn jẹ́jẹ̀jẹ́ pé à ń ṣe jẹ́jẹ̀jẹ́, àwa náà tán sẹ́ńdà kalẹ̀ tàbá ń rìsífà ìdá yìí lọ.
Ó ti fi hẹ̀. Ṣéwù kínní. Bàbá. Kò sí. Àṣẹ ní rìsíbù ẹgbẹ́ pápá náà làwọn tí wọ́n ń dákọ̀. Wọ́n ti kó àpọ̀ nù. Gbẹ́ni bá ti nínú gbàlàfà.
Bẹ́ẹ̀ ń wá sí nbẹ̀nú ẹ̀, afa àkọ́mọkéwù nbẹ̀nbẹ̀, afa kùfàṣírù nbẹ̀nbẹ̀, làdáni nbẹ̀nbẹ̀, ajánásì nbẹ̀nbẹ̀, arọ́wàsí nbẹ̀nbẹ̀, kọ̀dìríyà nbẹ̀nbẹ̀.
Fásirù bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Lèmọ́mù bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Oṣùfì bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Tìjàníyà bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Tìjàníyà bẹ́ẹ̀nbẹ́ẹ̀.
عن ذكر الله.
Ẹ gbóbi mi sọ̀rọ̀ nínú afa bẹ́ẹ̀ bá ẹ afa láti sẹ́ ló
Aláàjì ẹ lówó ẹ dákun. Ẹ wá ẹdúró náà sẹ́fẹ̀ẹ́ mi lóòótọ́.
mo fẹ́ fi òun mi bẹ́ẹ̀ ah mo wọlé rẹ́ǹtì ni ah mo tẹ̀ra lé pé ah mo ti
Lóòótọ́ lóòótọ́. Ilé mélòó lẹ́nu kọ́? Mọ́tò mélòó lẹ́nu lọ? Bí n bá tẹ̀fẹ́ ẹ wo ẹ ìràwọ̀.
mo lọ́kadà là rọ́bà rọ́bà ni là.
Àfa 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 ìràwọ̀ wò lè bára wọn mu. Wọ́n ti wò ó.
لا تلهكم أموالكم.
Afa yìí kí ló dé?
Bàbá
Ọ̀pọ̀lọpọ̀ yóò obìnrin náà wà lọ kó sọ́wọ́.
Ẹ wá lè kó sọ́wọ́.
Ọlọ́mọdé jìyà.
Wọ́n
Bóyá bá ti lówó lọ́gẹ̀dẹ̀, ọlọ́mọdé jìyà láyé Ẹni olówó lọ́lẹ̀ mi ó pè.
ọba sílé wọ́n wà rẹ̀. Wọ́n wà rẹ̀ ẹlòmíì lábàbọ̀.
Àfa àwọn kan náà bá pè lóòótọ́.
Bàbá
Ọba tí wọ́n ní hello.
Ẹ ló ta ní.
Ẹ̀yọ̀ hi onílẹ̀ what's up?
Wọ́n sọ bí gbàdé yí àgbẹ̀.
Hi what's up?
Ọ̀sọ̀rọ̀ ẹ̀ ní fóònù.
Ẹ jọ sí wọlé nọ́mbà yìí. Ah ó wà òkè. Yẹ wá sọ yẹ wá tẹ nọ́mbà fún wa.
Yẹ wàá tẹ nọ́mbà rẹ̀. Àṣà.
Ẹ wá pè hello.
Òun lọ ta ni ẹ.
Èmi ọ̀nàrẹ́bù tí mo pàdé yìí.
Ah, my honourable. Ṣé dáadáa lẹ wà?
Nọ́mbà mi ni ẹ sọ mọ́lẹ̀.
Mi ìmọ̀ gbàtẹ́ padà lọ mọ́ lánàá.
A máa sọ níta.
All right, sir.
Sọ mọ́lẹ̀.
Àbí kí wọ́n sí ni?
Ẹ mọ̀ wọ́rí.
Ah, ẹ wo wèrè.
Ẹ jọ̀ọ́.
Ìgbẹ́ wo ìpa ọ́la. Ìgbẹ́.
لا تلهكم أموالكم.
Àbọ̀ dáadáa yìí.
Wọ́n bá ti bá nǹkan bá dà.
Ẹ
Kálẹ̀ bá. Ká ní sàmù ni.
ẹ ẹnìkan kí alájà mo gba tí gan.
Ẹ ṣe èmi ẹ ṣe wọn ẹgbàá tara yín.
Ẹ̀dá bíi tí làwọn alájẹ kó sí lọ.
Ó sì lọ.
Láyìí
Ẹlẹ́rìn kí tẹ̀ ń fi sàlẹ́sẹ̀ tí.
Àbá yìí.
Bàbá.
Kàkàrà bọ́ sọ̀rọ̀ táwọn ó lò.
Ẹ gba àwọn aládìmọ́nù òsì.
Wọ́n wà wọ́n kọ́ àbá yìí.
Bàbá.
Yóò kọ́ máa gbẹ ní òru díẹ̀ díẹ̀.
Òní gbẹ kí ni?
Yóò máa gbẹ ní.
Ara rẹ̀ ọmọ wa hùn jọ.
Wọ́n máa gbé ẹ àwọn sẹ́yìn ìdá tí wọ́n ṣe kéde. Wọ́n kílẹ̀ wọ́n dáyẹ̀tì.
Wọn ò dá ẹ̀dì kankan ṣé ìdá tí ń tè pa.
Àwọn sẹ́yìn ìdá dáyẹ̀tì.
Wọ́n
Dáyẹ̀tì àgbà ti fẹ́.
Ayé ṣé ìdá ń bẹ́nu apẹ̀rẹ̀ tí ń fún sóró.
Àbá yìí.
Bàbá.
لا تلهكم أموالكم.
Ẹ má jẹ́ kí owó ba ti jẹ́ kówó kó bá yàrá gbà ní kíkó tì í.
ولا أولادكم عن ذكر الله.
Àbá yìí ọ̀pọ̀lọpọ̀ olówó ẹ múra kalẹ̀ gbogbo ẹ̀yin tẹ̀ lówó Nàìjíríà ẹ̀ sì bára kí ẹ̀ lálẹ́ kìá mà ẹ̀ wá ní ta.
Bàbá. Àmín. Àmì ẹ sàmì náà.
Abágàjì olórí ẹbí àwọn olówó sì bára lálẹ́ kìá mà wọn wá ní ta.
Pẹ̀lú ògbó Ọlọ́run, wọ́n dáná láti tẹ̀ wọn ò tún ní dà. Wọ́n sọ́ọ̀tì.
Owó ti kó bá wọn sà. Owó ti kó bá wọn. Ẹ gbà àwọn olówó lẹ̀ yìí ẹlẹ́fẹ́ dẹ́kìn mọ́sáàsì wọn àti dá yín ló.
Níbo? Àlọ́ yóò lè rí wọn fáriwo ni.
Tí bọ́ọ̀lù ní Valentine
Valentine tó ní ẹlòmíì ti kó lẹ́yìn látàná.
ẹ làbújá ẹ lè kó àfà ẹ rí olówó tó gbé 50 million kalẹ̀ 100 million àti gbogbo yìí ó bá gbé tẹ́ bá lè ba yí ẹ̀ jẹ́.
Títírì ti kún. Bàbá. Kálukú wa bí fà. Ó ti kó ilé látàná. Alọ́nà ẹ̀yẹ ọ̀dà bá gbéra láàárọ̀ kò ní yá mi.
Àfà yóò gbé 250 million kalẹ̀ alọ́kọ́ fi ṣe sí náà Valentine
Bàbá. Ẹ Valentine. Ẹ gbádùn ara yín lọ.
ọmọ kówó táwọn bá ná síbi tọ́lọ́hùn àlùjáwọ̀ làwọn ti bá
Lọ.
nígbà tẹ́ ẹ bá fowó pamọ́ sí báńkì ọlọ́run tí ọlọ́ọ̀bá lọ́hùn ẹni tí wàá fi nǹkan bẹ̀rẹ̀ àlùjáwọ̀ kí lọ́lọ́ọ̀bá. Àfà yìí gbogbo ẹ̀yin lówó ẹ múra kalẹ̀ olówó Nàìjíríà ẹ̀tọ́ á ní ta
Ẹ ṣe bára láti kí á mọ̀. Ẹ sọ́ọ̀tì.
owó ti ba ti ń jẹ́ ẹlòmíì ńlá pa gbogbo mọ́sáàsì rẹ̀ yìí ẹ máa sọ àsọ méjì àdírẹ́sì rẹ̀ fún un máa kọ́ kọ́lọ́hùn kò ní ṣe bẹ́ẹ̀ àmọ́ kò sí stéètì náà tẹ́ dákọ̀ tí ò ló tẹ́lẹ̀ mẹ́rin mẹ́rin sí kò sí kọ́ńtì náà tí ò ló tẹ́lẹ̀ sí.
Wàhálà kò ní ṣe é. Èèyàn tó gbé bẹ́ẹ̀ bá ń wá sí àbíkẹ́. Bẹ́ẹ̀ bá ń wá sí àbíkẹ́ wẹ́gbẹ̀ẹ́ yín tó fáyìn lọ́wọ́ lọ.
Àbá yìí gbogbo àwọn bẹ́ẹ̀ owó ti ba tiẹ̀ jẹ́ owó ló ba tiẹ̀ jẹ́ o.
Bàbá. Ó ṣe bára láti kí á mọ̀.
Àbá
لا تلهكم أموالكم لا
ẹ má jẹ́ kó ba tiẹ̀ jẹ́ ẹ wá ń bọ̀ ẹ̀mọ tálíkọ̀ náà tó ti ba tiẹ̀ jẹ́ gbogbo ọkùnrin láyé àwọn tó ti ba tiẹ̀ jẹ́ ní gbogbo ọkùnrin tí wọ́n bá fowó má yàwó ẹ̀.
Ní tálíkà náà. Ó sì ní ta ìní kọ́.
Àbá bó ti ní màmú náà sọ fi màá
Bàbá. Tó bí mọ ìyàwó rẹ, wèrè ọkùnrin máa bá wọn òrí nìkan lọ ni.
àti ànábì ọtí ẹ̀kọ́ ọ̀dà wọn láàfà púpọ̀.
Bàbá. Tí wàá yẹ kó tiẹ̀ pọ̀ jù kọ́ lọ́wọ́ ṣàánú wa.
Ẹ̀ẹ́n
Àwọn akéwì tẹ̀lé àfa nìsín.
ok ok
Àgbákò ní ẹlòmíì. Wọ́n bá béèrè wà ìbọn àwọn bá ń sáfù lọ́wọ́ ni. Màálì mò fún wa lówó.
mo lówó sí wa.
Owó bẹ lábẹ́ ìfìlà wèrè.
لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله.
Ibà àbá àríyọ̀ máa fowó kẹ́ àwọn ìyàwó rẹ̀.
Owó bà wọ́n jẹ́. Jẹ́ wọ́n sì wọ́n mọ̀ pẹ̀lú ọlá.
Mbẹ ká fẹ́ yàwó mo sí ní ọ̀rẹ́.
Lágbára Ọlọ́run.
Mo sí ní ọ̀rẹ́.
Ọ̀hún náà mọ̀ záǹgàdà rẹ̀.
Ọ̀nà kẹ́tí mo gbà sí ní ọ̀rẹ́ nù.
Bẹ́ẹ̀ni.
Wọ́n parí kí ó tán káwọn tó wọlé kí ó. Nígbà tó ń parí tán èmi wọlé kí ó.
Ok.
Ó sí ní ọ̀wá mẹ́wàá.
Òun wá jẹ́
Àmọ́ nbí tá a ti ṣègbè sí ní ọ̀rẹ́ bí fífẹ́ yàwó.
Allahu Akbar.
Mo fẹ́ yàwó mi nàbà wà ní 89.
Ilẹ̀ ta sí i.
Mo á fẹ́ lẹ́ẹ̀kẹ́ ní 2002 tó bá di mí ní gbogbo ọdún.
Nígbà fi ń jáde Ìbàdàn nù o.
Ọmọ kí mo fẹ́ mo kí mo bí mo ti àná àbàdàn bí mo ti bá yí tán nù.
Àfẹ̀mọ́ lọ́dọ̀ yẹn iná gbà lọ́dọ̀ wa.
Nílé tó jí láyẹyẹ.
Àṣepàṣípààrọ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ní òjò dùn wá púpọ̀.
Èmi ẹ̀yin náà tó wá fẹ́ mi lọ́mọ nìbàdàn.
Ọ̀tán àfikúndínkùn ní mọ́níyà.
Àfáà yìí.
Bàbá.
Ọba rí bẹ́ẹ̀. Kò sí ìyàwó mi kan tó gbé Sanusi wù lọ lọ.
Ọ̀hún bá a ti sílé ìgbà wọn máa rọṣọ ó ní pé tètè dé. Ẹ tètè dé.
Àríyọ̀, gbogbo ìyàwó mi aláṣìírí.
Ilé ọkùnrin jáde lé inú ìyàwó wa ń dùn kọ́lọ́ dákun mọ́jọ wọlé. Bí ọba sì wọlé tó dòru. Tó tún ọ̀fẹ́lẹ́ rí ikú ni.
Àríyọ̀, ìyàwó mi tí wọ́n bá pè tí wọ́n bá ní bá tọ́jú 50,000 sọ́dọ̀.
Bàbá.
Bá mi tọ́jú ẹ̀.
Bá ń tọ́jú ẹ̀ sọ́dọ̀.
Àfáà yìí.
Bàbá.
Bí ọba yẹ kọ́dọ̀ rẹ̀ mo ti bẹ̀rẹ̀, ẹ jẹ́ pé tiẹ̀ lọ́kàn ìgbìmọ̀ sọ́dọ̀ rẹ̀. Èyí ti tọ́jú ẹ̀ sọ́wọ́ gbogbo akárí nìkan ní kò sí ní wa.
Tí ò ní lu síra wọn.
Èyí ti tọ́jú ẹ̀ kárí ni.
Ó ti dánu ẹbí wọn náà gba plé àríyọ̀. Tọ̀ ó yẹ ọba.
Àríyọ̀ ká dá sọ fún bẹ́ẹ̀ kọjá rú kan náà kọ́ni déédéé.
Ìyẹn kọ́ ni dédé. Nínú ilé yìí yẹn ni gbogbo wọn jẹ. Àbí àbáwọ ẹnìkan jẹ́ ńkọ́.
Rárá, obìnrin tẹ́ ẹ̀ máa ń kọ́ máa jẹun papọ̀ ẹ̀ ń fún alóògùn jẹ ni.
Ẹ ó rí pé ẹnìkan máa sanra ẹnìkan sì máa yọ.
Ká dáná pọ̀ sọ́nà fẹ́.
Kò sínú fẹ́ rárá.
Ní ọ̀sẹ̀ irú ẹ̀rí láyé ká ìyàwó mi dáná pọ̀.
Rárá o.
Rárá o, eré ibú ló wà mẹ́.
Kọ́dà wọn ra mọ́tò fáwọn ìyàwó mi méjèèjì kìí ṣe fẹ́ ọ̀kadà lè wẹ́ lómi.
Ẹ̀yin ìyá wa, alájà wa Rasídátù Àríkẹ́, àbí? Ká gbóbi ọbí jẹ́ ọmọ dáná pọ̀ àwọn bẹ́ẹ̀ mẹ́rin.
Ọmọ dáná pọ̀. Wàhálà ẹnìkan máa jòògùn ẹnìkan sì máa jẹun.
Rárá o, ìfẹ́ kọ́ yẹ o, àríyọ̀.
Àríyọ̀ ìfẹ́ kọ́ wọn o.
Ìfẹ́ kọ́ yẹ o. Ó gba bàbá tí wọ́n dán òun àṣírá dáadáa.
Wọn ò síra dáadáa, àwọn tó sì kú láyé nu wọn lónìí, wọn ò ṣe wọ́n ń gbọ̀nrìn ni.
Oníyàwó méjì ọ̀nà máa dáná pọ̀. No, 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 dédé kọ́.
Dédé kọ́ yẹn náà. Ọwọ́ lọ ra sọ̀rọ̀ kankan náà fáwọn ìyàwó rẹ̀, àwọn ọgọ́ ọ̀jẹ̀.
Rárá, bàbá ń dá báwọn mẹ́ oníyàwó mẹ́rin. Ọ̀wá dá sọdún kẹlẹ́ fún wọn. Tábà lọ olóko làwọn èèyàn pè wọ́n.
Olóko làwọn èèyàn pè wọn, wọ́n ṣe bọ́kọ wọ́n ṣẹ̀ kú ni.
Báríkà jáde, báríkà jáde.
Tọ́lá àwọn náà ní rìnrìn bá àríbá tí rìn lè kú ọmọ sọ, wọn pé ẹ pẹ̀lẹ́ ẹjọ́ ní. Àwọn alájò òkú wa, à ń lò dé ni.
لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله.
Àríyọ̀. Wọ́n á gbé kẹ́lẹ́ kọ́mìnrin obìnrin méjì ọmọ ẹ̀ máa dáná pọ̀ rárá.
Kò lọ bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ rárá.
Bàbá yìí ṣe ẹ̀ ló sì dáǹsì lọ́wọ́.
Kò rí bẹ́ẹ̀ rárá.
Ọba wa rí bá wọ́n ní bàtí máa ṣe. Bàbá rẹ̀ jẹ́ sílẹ̀ àpè ní.
À á pè ní.
Bí àti ìyá bẹ̀bẹ̀ láyé, bàbá rẹ̀ jẹ bára pẹ̀lú bọ́ sílẹ̀ pátá. Àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n kó sọ́dọ̀ láwọn máa kéwú tó sí lọ́dọ̀ á pè sọ́dọ̀ wọn. Níjà àwọn máa kéwú nù. Bàtí ó sì máa mi mọ́ láyé, táwọn ọmọ mi tó gbéyàwó lọ gbà. Ó tó ní bá a ti máa ń ṣe.
Hayaka Allah.
Ẹ̀yin bá kú tiẹ̀ tán, ok, ẹ dà yín pọ̀ pèsè mẹ́rin. Ìyàwó ọmọ kìíní, ìyàwó ọmọ kejì, àwọn ọmọ kéwú.
Allah akbar.
Ọba wa di láàárọ̀, ọ̀ kálukú létò tiẹ̀. Ètò rẹ̀ ní, ètò rẹ̀ ní, ètò rẹ̀ ní.
Allah.
Ẹgẹ́ jù báyìí, ẹni oúnjẹ mi bá wá kàn ní wàá pé èmi fẹ́ jẹ nǹkan báyìí, òun ni tí ò papọ̀ mọ́ owó tiẹ̀.
Ọkùnrin gidi ti ṣe nù àríyọ̀sọ́ ń gbọ́.
Ń gbọ́.
Nǹkan bá wà wọ́n o, wọ́n jẹ lálẹ́. Àmọ́ èmi tèmi fẹ́ jẹ.
Lẹ́mi bẹ́ẹ̀ jẹ ní.
Ara.
Ó lè wọ́n papọ̀ mọ́ táwọn náà fẹ́ jẹ. Déédéé.
Dédé.
Ìsanwó ẹ̀ lọ́tọ̀.
Bó ṣe yẹ kó rí nù náà.
La ilaha illallah.
Èmi torí pé mo ra kalẹ̀ sílé. Gbogbo tí mo ra sílé pátápátá, èmi kí mo ní àwọn ni wọ́n ní.
Àwọn ni wọ́n ní. Ètò wá wù àwọn ìyàwó.
Bẹ́ẹ̀ mi bá ẹsẹ̀ fẹ́ jẹ, ó sì fún ẹ lówó tèmi ni.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá ṣe wàhálà jẹ nǹkan rẹ ni.
Ẹgbàá ti gbowó tiwọn lọ́dọ̀ mi. Ntọ́ba wù ìyáálé jẹ, kó jẹ. Ntọ́ba wù ìyàwó jẹ, kó jẹ.
Yóò kọjá.
Kalas.
Bó ṣe yẹ kó rí nìyẹn bàbá.
Àmọ́ ẹ jọ ẹ yára sídá gbogbo yẹn lọ gbogbo ọkà ní kẹrù àti ewédú.
Náà.
No, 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 no.
No. It's not possible.
Àwọn kan máa jẹ pọ́ìsì báwọn.
Ẹnìkan yóò mọ̀ ṣe dé ntọ́fẹ́, yóò mọ̀ jẹ́ òkun lára ẹnìkan kò ní yọ lára ẹ̀.
Ẹnì kan sì máa jẹ́ yọ̀ máa gbẹ. Ẹ wà pé kí ni à ń ṣe lágbájá ń ti ń jẹ ní ọ̀pá aláàmú.
Tó wù bá.
Àfáà yìí, ẹ fowó tọ́jú àwọn ọkùnrin, àwọn obìnrin, ẹ má jẹ́ kó wọ́n ba yé yín jẹ́.
Bàbá, àwọn obìnrin
لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله.
Ẹ má jẹ́ kó wọ́n ba tiyín jẹ́. Olórí kó ọkùnrin mi ọ̀nà ó sílé ni, ń bà ní owó ta.
ìbànú owó ta o, Ìyàwó ẹlòmíì mú fóònù ọba league.
Àbá yìí ẹlẹ́bí fún àní lówó tó gbé pè ní ìyàwó tó ṣàdúrà fún kò ní fún tọ́tẹ́ lọ.
Bàbá. Kò ní ìyàwó ló dùn káàdì wọn na fóònù sókè. Wọ́n ní akíní sí òsínì ẹ̀. Sábìsì àdúgbò wa ìkọlọ́ sábìsì àbáyé fóònù ti bàjẹ́.
Àbá àtọ́gá
Bàbá olùdíje ra fóònù ńlá báwọn èèyàn ta.
ìyàwó rẹ̀ kúnlẹ̀ fún báyìí, ó kúnlẹ̀ kíkà àárọ̀ tán.
Ìkìlọ̀ náà ọ̀tẹ̀ kò ní dáhùn bọ̀rọ̀.
Ó wá lórí mi, Àdìsá, ẹni bí ọkàn mi, my life fire of love.
Ẹ tó lọ́rọ̀ tó tó sọ.
Na mọ lọ́rọ̀ ni. Ah, ẹ sá kì ọ ná.
Àdúrà yẹn ti ń pọ̀ ju tèmi ní òun wà alájà ti ṣàdúrà fún mi.
Ọ̀nà ní dímọ̀ láíláí.
Junior.
Na
Àmín.
àmì ọ̀nà ní dímọ̀ láíláí.
Alhamdulillah. Wọ́n lọ́nà ní dímọ̀ láéláé.
Inú rẹ̀ ọmọ dùn. Àkàndé àbí Aládé, Ọlọ́run sàlékún àlùbáríkà fún ọ olókùn lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
لا تلهكم أموالكم.
Ìyàwó wa kúnlẹ̀ wọ́n ṣàdúrà fún sọ́tọ́sọ́.
Má kúnlẹ̀ fún mi, lákùn dá mi lóhùn.
Ọlọ́run ṣe bàṣírí ẹ̀ tí fún wa lówó oúnjẹ ta owó oúnjẹ ni
Ẹ́ èló mo fẹ́ lára àná?
1,500 náà lẹ fún wa.
Kí ni mo wá sọ fún ẹ nípa wá náà jẹ?
Àwọn ọmọ èmi àtàwọn bíi méje náà.
Mo ti pín fún yín, no comment. Mo ń jáde lọ dalẹ̀, màá fún yín talẹ́ àti tọ́la.
Ọ̀dà mọ̀ tọrọ mo fi sàrí ìyá rẹ̀ bí ọ mọ̀ tọrọ ni.
Gbà lọ́wọ́ mi, 300.
Èló nù? Àdìsá má ṣe bẹ́ẹ̀.
Sóòfò mọ́.
Wọ́n ní mo fi sàrí ìyá mi bí ọ.
Mo ní sóòfò mọ́. Junior, wọ́n pẹ̀lú ta ni?
Ọ̀dà jọ pé 1,000.
Wọ́n ní mò ń jalè. Bá a mú kí màá sí ni mò ń lọ.
Lọ́ba jáde.
Ọlọ́run.
Bàbá yìí.
Ó di gáréèjì lọ́dọ̀ àwọn ìyá láti ké eku.
Ọwọ́ kọjá sí gẹ́rẹ́ lọ́dọ̀ àwọn ìyá tí
Táwọn ti tà tán tí wọ́n ti rà tán.
wọ́n fi àwọn fi gbé kọ̀ọ̀pù, wọ́n fi pàtẹ́ ta bí wọ́n ti ń tajà ní gáràjì, wọ́n ṣe gèlè báyìí.
Bí ìfun ajá.
Wọ́n wá gbé sílẹ̀.
Bó ti yọ lọ́kàn mọ́ ní tá àgbà abẹ́lé yìí fún ni ọ.
Ìyá ń ta ìyá ń ta
Wọ́n lè ọ ní gòbà.
Kí ni mo ṣe fún yín?
Èmi ọmọ. Níjọ́ ní ètò tó sì yé mọ́ sọmọ ọkọ̀ tẹ́rù mi gbé.
Kí lẹ dì mẹ́rù yìí gà?
Èmi ọmọ fún ọ.
Ẹni máa ẹ mọ̀ kí mẹ tẹ́rù gbé tẹ́rù yìí gbé.
Èmi sọ fún ọ pé fóònù mi bọ́ kànga níjọ́ ní sọ́ọ̀rà mi.
Èló wọn tà? Ṣé pa ṣé yẹn nìkan náà ni?
Òun nìkan kọ́.
Èwo tó ni?
Wọ́n lé jábí ìwálé láti ilé ìwé kí sọ́mọ rẹ o.
Ọmọ rẹ̀ kọ́ o.
Ọmọ àlè ọmọ ọlọ́mọ.
Èló ni yìí náà? Gbogbo ẹ̀ wá jẹ́ èlò.
Gbogbo ẹ̀ jẹ́ 60,000.
Ok.
La ilaha illallah.
Wọ́n tẹ̀ wá lówó lọ́ba ìyá rẹ̀.
Wèrè ayábọ̀sẹ̀ masínì lọ́gbà tí ń dáwó díẹ̀díẹ̀ o.
Ọmọ tó ṣẹlẹ̀ yàtàjú máa fún ọ ní 25,000 sí.
Kíni? Kíni? Ẹ pẹ̀lẹ́ ẹkú náwó ẹ.
Sẹ́ńdà kàdàmà.
Dákun gbẹgbẹgbẹgbẹgbẹ.
Tí a máa ṣe pos ọbẹ̀ o ẹ bá lọ́gbà 25,000.
Ẹ àwọn bá tún fẹ́ pèlè fún.
O ti mọ̀ nínú ẹ ṣe lérí ibú ṣe tẹ́gbẹ́ ṣe alẹ́ ò tẹ́rù bí gbé eléyìí ibú ara rẹ sẹ́nu 60,000 25,000 rẹ lórí kó kalẹ̀.
Wèrè sì kó 300 kalẹ̀ lé onímọ̀ ìjẹun.
Fún ìyàwó rẹ̀ lé ẹ sọ fún ọkùnrin bẹ́ẹ̀ tí ń lálà sí inú ilé tí ń lọ tọ́ ìta lọ́rùn wípé owó ti bà tiẹ̀ jẹ́.
Ọba jẹ.
لا تلهكم أموالكم.
Ẹ̀yin ọkùnrin ẹ má jù wọ́n bà tí ń jẹ́ mọ́.
لا تلهكم أموالكم
Owó ní kó ba lọ́pọ̀lọpọ̀ yìí níwájú Ọlọ́run lónìí.
ولا أولادكم عن ذكر الله.
Bẹ́ẹ̀ làwọn ọmọ tẹ́ ẹ bá bí ẹ má jọ mọ́ kó parọ́ báyìí kó mi kẹ́ má ti tọ́lọ́. Alájọ àríyọ̀ àwọn àjà kan mẹ́ta àwọn kan jà káàkiri nísìn.
Okay.
Àwọn àjà yẹn ó máa rí mi láàbì.
Now,
Irú ìjà wo ni?
Ẹ dákun ẹ ṣe sùúrù ẹ tẹ̀ ń sàròyé mẹ́.
ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Wọ́n ní àwọn fọmọ sílé ìwé ẹ̀kọ́ bísọ̀sì méjì sẹ́ǹgbọ́.
Náà.
Wọ́n wá ní àwọn pírísípà lé ìwé Christian school wọ́n lé àwọn ọmọ tán bá ti lo ìjáàbù wọn ní jẹ́ kán wọlé.
Masha Allah.
Bàbá ìmọ̀
Bá dáhùn.
wọ́n nílé ìwé Christian
Wọ́n láwọn pírísípà bẹ́ẹ̀
àwọn pírísípà bẹ̀ àbáwọn headmaster bẹ̀ wọ́n lé àwọn mùsùlùmí jáde láì tó bá ti lo ìjáàbù
láwọn ò fẹ́ jáàbù lọ́dọ̀ àwọn.
wọ́n láwọn ò fara mọ́ àbí à ń gbọ́ káàkiri bẹ́ẹ̀. Ẹ dákun ẹ ṣe sùúrù yẹ ọlọ́mọ kí n tẹ̀ bá sọ̀rọ̀ báyìí ẹjọ́ gbọ́dọ̀ lọ́wọ́ bá ń tí gbọ́ yìí náà.
Ló ń gbọ́ ìlú.
Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ mọ́ ọmọlọ́wọ́ ilé ìwé Kírísítẹ́nì rí yín ti dàrú. Sáà sílámù nílé ìwé.
Bẹ́ẹ̀ ni náà.
Àsáàrù nínú nílé ìwé.
Àá.
Nàwọ́rù nínú nílé ìwé. Ẹ́ sẹ́lẹ̀sọ̀tò nílé ìwé.
Ṣé kọ̀rí kò ní?
Àá.
Gbogbo nǹkan tó bá jẹ́ bá kan mùsùlùmí kéwù.
A ní wọn kàwé dáadáa ń bẹ́ẹ̀.
Ẹ nígbà kan ti rí. Àyìnbá àwọn jọ wọ́n jọ wọ́n lò. Ilé ìwé táwọn ọmọ ọlọ́gbọ́n díjú ṣàdúrà. Sẹ́ẹ̀rí ìgbà kó lọ́wọ́ ni ká má díjú ṣàdúrà mọ́.
Mm-mm.
Ọ̀dà àwọn ọmọ lùjáàbù wọn wọ nínú wọn kíláàsì ọ̀yẹ̀ dàgbàdo àwọn ọkọ̀ mọ́ dìjú.
Wọn tó bẹ́ẹ̀.
Kálọ́ mọ́ ọmọ lọ́bẹ̀. Wọn ránṣẹ́ pè. Àmọ́ nǹkan tí wọ́n yìí wà.
La ilaha.
Ẹ ní promotion kan tó bá jẹ́ ọmọ nǹkan mùsùlùmí. Principal ní òkú Christian tó kọ́ ọmọ lò ìjáàbù ní ìbá. It's a Christian school. Wọ́n àkọ́ ọmọ tiẹ̀ lọ́bẹ̀.
Ẹ má lọ́bẹ̀.
Kí ló dé ọmọ lọ́bẹ̀? Báwo ọlọ́sùn Òṣogbo náà bá dálé wílẹ̀ tọ́ni Ọ̀ṣun Òṣogbo secondary school. Tọ́ni gbogbo ọmọ tí ọba ti wọlé àbíkọ́ sẹ́ ẹ́ pàmọ́lẹ̀. Ọ̀rẹ́ yẹ̀yẹ́ o.
Yèyé Ọ̀ṣun.
Ọmọ ọlọ́mọdé òní ṣe àbíkọ́ máa débẹ̀ ni o.
Bọ́bá ìdébẹ̀ yóò sọ.
Bọ́bẹ̀ ilé ẹ̀ yóò ṣe.
Ọmọ rẹ̀ ọ̀dọ́ ọmọ yèyé.
Ọ̀tán nù. Ọ̀rẹ́ gómi lọ.
Kí ló dé tẹ bùkátà ìwé ju kéwú lọ jàlù Kùránì lọ?
Káì.
Kí ló dé?
ولا أولادكم عن ذكر الله.
Ìwé ó ti kó pọ̀lọpọ̀ ọmọ kò jẹ́ kẹ́ ẹ rántí bá Kùránì kan bẹ́ẹ̀ bí kama.
Káì.
Ẹ gbé mi kàrá Kùránì mọ́lẹ̀ báyìí. Kí ló dé?
Why?
Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ tọ́ bá bùkátà ìwé ju Kùránì lọ. Àbá ọmọ ti bá tiẹ̀ jẹ́. Ọmọ ti bá tiẹ̀ jẹ́. Kọ́lá Akim.
Kí ni pòfẹ́sọ̀ wí?
Masha Allah.
Àbá yìí, àwọn kan pàdánù láyé yóò ṣe wàhálà yìí àmọ́ kò ní láyé. Yóò ṣe wàhálà ọmọ àmọ́ kò ní jèrè ọmọ.
Subhanallah.
Gbogbo ẹ̀ tó bá gbé ìwé kàrá Kùránì mọ́lẹ̀, ayé lòlẹ́ ló yóò wà meaningless, kò ní wà meaningful. Ayé rẹ̀ máa wà meaningless, kò ní wà meaningful.
Subhanallah.
Gbogbo àwọn ọ̀fẹ́ ọgbọgbọ́n ọgbọgbọ́n gba gbogbo ọjọ́ ayé táwọn míì kéwú gbà tán lọ́wọ́ yìí.
Káì.
Wọ́n lọ lé ìwé látàárọ̀. Bàbá jáde lé ìwé lọ́sàn-án, wọ́n dòsí prep. Bàbá parí prep, wọ́n dà lógún lẹ́sìn. Tẹ máa ń bọ̀ wálé láago 7, aago 6 rò létí bọ̀ wálé, wọ́n fún ní homework, home assignment. Wọ́n fún ní assignment wálé.
Ìlànà irun kalẹ̀ fún wa.
Táyà nǹkan bá wọ́n tí bàbá wálé. Yamusa dákùsọ̀ àwọn kan wá kírun. Ah, bàbá dádì assignment ní sẹ́lẹ̀ o.
Ní sàsáímẹ́ǹtì lọ́wọ́.
Ẹ̀sùn mọ̀ tí wọ́n ń tíṣà táyà ìgbé fún tíṣà àwọn àgbákò tíṣà ni o. Ń sàsámẹ́ǹtì lọ́wọ́.
Òun ni wá kírun. Àyè irun wá dà.
Bò.
Ẹ sọ fún mi. Èmi lọ sùkúl àwọn ọmọ mi ni. Mo sì lọ bá pírísípà. Ẹ jọ ọmọ mi lágbájá tàmọ̀dù. Àwọn ti jáde láago kan bá yọ̀ọ̀dá rẹ̀.
Ọmọ bọ̀ wálé.
Kò sáyè pírẹ́pù, kò sáyè lẹ́sìn yóò kí o.
Ẹ̀yin kẹ́ fi wéyé bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Dídé nǹkan bá ti kọ́ Ọlọ́run fún àlùbáríkà sí.
Ọlọ́run bá àlùbáríkà sí bẹ́ẹ̀.
Ẹ lọ bí ìlú àwọn gbogbo àwọn ọmọ tó parí àtàtì mọ́ bẹ́ẹ̀ wọn àmọ̀wé tó wọn.
Yes.
Ọ̀sán àwọn tí gba kò kejì wálé.
فاضرب وليدا.
Primary school mọ̀ lọ mú ìdí.
Káì.
Ní ìwà darí mọ́dé láago kan ságo 2 kí ilé bá lọ léèwé ọlọ́sàn. Primary ọlọ́sàn mọ̀ọ́kà. Ẹ jẹ́ jìbáyìí. Mo parí bẹ́ẹ̀ mú ìdí tó kọ́ ẹ́ sọ́dọ̀ àwọn alájà àgbà. Mo wá bẹ̀rẹ̀ wá sí December 15, 1978. Yanura ọ̀run jọ. Bàbá torí pé kéwù ti gba làákàyè mi àtàwọn tó ní mí wọn jẹ́ ráyè lọ secondary school mọ́. Ní nǹkan primary certificate ní primary certificate up till now. And I know how to speak in English and write.
Ó parí.
Bó láti sọ òyìnbó, bó láti kọ́ ọ̀rọ̀ mi lọ́rùn.
Ẹ à kí ló kúta wá kí n bí ìwé? Pé ká lè sọ ká lè kọ náà.
Yes. Mo máa ń like kí o níyànjú. N fẹ́ bẹ́ẹ̀ ni kí n like boy yìí nìyẹn.
Bọ̀bọ̀ àrí ọ̀yà.
Sunu Àríyọ̀. And I love him so much because the love that I'm having for him, it is unrabbinic one.
Wow.
Ó kẹlẹ́ ìbò tí ó tún tẹ̀ sọ.
Unrabbinic one.
Ọ̀rọ̀ rábìnrin.
Yes. Ọlọ́run jáde yìí bẹ́ẹ̀ yẹ dáadáa.
Àmín.
Ó níyànjú gan.
Ó try, ó try.
Try now.
Ẹ má jẹ́ wọn fi ìwé ọmọ yẹn ọmọ yìí tẹ́lẹ̀ kílẹ̀ ìwé mọ́. Àwọn ẹgbẹ́ gbọ́dọ̀ lọ sí ọmọ mi yóò wá gbé lọ sí ọmọ kíni.
Láì lóhùn kankan, orí ibi tó máa ro kàn sínú.
Wọ́n lọ lẹ́sìn ní láti lẹ́sìn ní ó di jẹ́ ló sinmi jẹ́ ló sinmi ó di nọ́sírì.
Wọn gbogbo ń tà máa ṣe ń jọ wọn sì gbà pé lọ́wọ́ àwọn ọmọ níjọ́ wà náà abafẹ́ kéwú abafẹ́ túká lè kéwú wà náà alùpàtà sá ọba wà ní.
Yes.
Èyí tàbí kéwú kan alifi bagunje tagunje sagunje jenkara kò mọ́sùbáyà ankara kò mọ́sùbáyà ankara mẹ́rùwá kò mọ́sùbáyà dẹ́lí sẹ́lí ra sinra sinana simibu àná sódi lódi tamẹsọ́nù sàmẹsọ́nù àyínbá kí òfin kò mọ́sùbáyà àgàmbá kí òfin kò mọ́sùbáyà. Baba kespeli alifi wọ́sẹ̀lì bisa sini ha ali adamori lamu dadamori akara meku sudi wọ́sẹ̀lì bisa sini ha hamu adamori menja dadamori delidarufa sini du ali hamu du lamu wọ́sẹ̀lì kasa sini li lamu disata wọ́sẹ̀lì bisa sini la akuri derufa sini u li la i alhamdu kéwulu.
فاضرب وليدك ودلله على رشد ولا تقل هو طفل غير محتلم.
Bàbá bẹ́ẹ̀ ṣe bàbá túkẹ́ lè kéwù ẹgbàgbé nígbà ilé rẹ lọ́kẹ́ wà láàrin wọn wà ní ẹja tàkàrà láti sẹ̀ láti ama láti kì lórí débìrẹ́ bí nọ́ọ̀sì.
Bẹ́ẹ̀ni.
Ama bàbá ní ẹ̀tàkàrà ẹ̀mọ́ra kẹ́ gbé de láti isu méjì gbogbo ọmọ kéwù kàmẹ́ ẹ̀ kókó lè fi wàrà láti máa kàlẹ́ ama yàtọ̀ sára lu débìrẹ́ bí nọ́ọ̀sì.
Lórí.
Lórí.
Subhanallah.
Lórí láti kà sáà mọ àwọn ọmọ wa mọ̀ mọ́ nísìnyí.
Níbo àbí tá a sọ.
Àwọn ilé ìwà dọ́gbẹ́ gbà yòókù lọ wọn a bá fẹ́ parí wọn àní ká fati àlùbáríkà fati àlùbáríkà alihamudu lillahi. Tabasọ̀kalẹ̀ gbogbo takiw nánu alihamudu lillahi
rabbil alamin arrahmani arrahimi maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin.
Àmín. Wọn àní ká fi wútúbà lé ọlọ́pàá bá wà fà láàbì jẹ́nà kọ́ba wa náà láàbù báríkà nítorí ọlá Muhammad ilé tó olè jà ọlọ́mọdé kan bẹ́ẹ̀ àkóbá Àbú àdàbà Àbú ọlọ́mọdé kan bẹ́ẹ̀ òfò owó òfò ọmọ ọlọ́mọdé kan bẹ́ẹ̀ ọlọ́mọdé adágún ọ̀tá àrùn tí mú ní jẹ́wọ́ ọ̀tá ọlọ́mọdé kan bẹ́ẹ̀ Nasiru Karimu ọba tí Basiri mú mi nínú.
Ọba sí àwọn afọ àwọn ọ̀tá.
Gbogbo yìí ẹ̀ mọ́mọ́ aláyé àsìdá wọn náà mọ́mọ́.
Ẹlòmíì wá ń jẹnu nígbà tí ń jẹ ti gọ́ọ̀mù.
Ọ̀rọ̀ tí mọ́ ẹ wá ń jẹnu.
Nígbà tí ń jẹ ti gọ́ọ̀mù.
Àríyọ̀ àwọn ní ìwà gbígbà kó lọ àwọn ọmọ tí wọn gba fata àgbàkà kó pàṣẹ tìláwà láti hama nípìnlẹ̀ bí nọ́ọ̀sì wọ́n gbà kó fata àlùbáríkà wọ́n gbà kó kótóbà rẹ̀ wọ́n gbà kó wọ́n gbé kẹ́mílà àwọn ọmọ lọ́wọ́. Abájọ àlọ́ primary music ta ni ó sọ táwọn gbọ́ èmi ó sọ kíni ń jẹ́ sọ kíni ń jẹ́ lá kíni ń jẹ́ pé kíni ń jẹ́ jú kíni ń jẹ́ kẹ́ kíni ń jẹ́ mi kíni ń jẹ́ náà kíni ń jẹ́ rú kíni ń jẹ́ kí kí bọ̀rọ̀ kí gbogbo gbà pápá yálà yà yí wà só.
فاضرب وليدك فادلله على رشد ولا تقل هو طفل غير محتلم.
Àríyọ̀ ẹ̀wọ̀n tẹ̀mí gba Kùránì lọ́wọ́ àwọn ọmọ tiwa. Èyí tí ọba ṣe lẹ́yìn ó tọ́ ló fi wútúbà lé. Dábà dábà aláyà àti rá ṣe sùúrù náà. Dábà parí lẹ́yìn tán. Wọ́n dọ́ yá ebi wútúbà lé. Ọmọ gbọ́. Jẹ́lú sinmi ni mo wà alágogo méje títí dago 12. Wọ́n yọ bàbá mi lẹ́nu, wọ́n yọ màmá mi lẹ́nu. Bí n bá tún délé, ìjàmbá tó
Ọ̀sẹ̀ ìyálàyà rẹ̀ àbẹ́sẹ̀ jẹ̀gbẹ̀ sí.
فاضرب وليدك ودلله على رشد.
Àríyọ̀ òtítẹ́ wà ní ìdáka.
فاضرب وليدك
Na ọmọ bá wí.
ودلله على رشد.
Wá fi ẹsẹ̀ rẹ̀ lé ojú ọ̀nà tí ó rìn. Gbàkú fún ìyàwó rẹ̀ méjì. Ta fún àwọn tiẹ̀ kan tó kàwé kéwù ni wọ́n kú. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó kàwé lónìí kí wọ́n fi sá fún yahoo.
ودلله على رشد.
Èyí tí ò ṣe yahoo ń ṣe kọ́ọ̀tì lónìí.
هو طفل
Wọ́n jọ tẹ̀lé dáre pé ọmọ yìí kéré.
غير محتلم برأس
Mélòó mélòó gbẹ lérí àwa yìí.
جر منفعة.
Wọ́n
Gba lérí gbà mí ẹ̀jẹ̀ ó sì sọ nígbà lọ́kàrà wúlò fún alóògùn ẹ̀ lẹ́rọ àpàlẹ́ ìwà mọ́ àlùbáríkà ti bò mọ́lẹ̀.
جر منفعة.
Àfa yìí kání ilé ìfọlọ́pàá máa fa lè kéwú lónìí. Tá ló ọmọ yìí tó yá ní.
Bàbá ìmọ̀mù.
Ayi mamu.
Ẹ kìlọ̀ fún àbá ẹjọ́ àbá sàkàmù Nà.
Ayi mamu. Ẹ ayi mamu.
Ẹ àgbọ̀n náà.
Ẹ wẹ̀ kẹ́ Bọ́lájí.
Ìyá Bọ́lájí.
Jẹ́yẹ̀ ẹ̀ ṣe sùúrù.
Àfa sàkà sí àgbà.
Àbí onísùúrù máa pè é.
Ilé ìfọlọ́pàá.
Ẹ wo wèrè ìyá tíṣà sí kan máa ń lèwe kò lè dá padà.
Títà sí ìdámọ̀ ẹ̀mí dá padà.
جر منفعة.
Àpájọ kìíní àná ọmọ sàǹfààní fà wá.
وكس على نفع شك رأس في القلم.
Àwọn tí máa ń tẹ́ mọ̀ wò ẹ wúrú àgbákò tó kó bá kálámù kọ́ bẹ́ẹ̀ wọ́n là wọ́n sì báyìí. Ẹ wọ́n bá ti gbẹ tó kó tó kí kálámù tó kọ́ tọ́ da orí yàrá yà wẹ́ orí yàrá ọ̀sàgbákò ọ̀bẹ.
Bàbá ẹni ọ̀rọ̀ bá nù àìbọ̀ ọ̀rọ̀ lọ.
Kọ́lá akímu aha.
Kí ni pòfẹ́sọ̀ wí?
La tufsi farhataka bil qalaqi. La tufsi farhataka bil qalaqi. Bil qalaqi. Bil qalaqi.
Bil-qalaqi.
Àríyọ má ba ìdùnnú tọ́lọ̀ bá sì fún ọ jẹ́.
Má bàjẹ́ o.
Látara àbànújẹ́ kọ́ ọmọ mi ọ̀lọ́lẹ́wì ọmọ mi ọ̀lọ́lẹ́wì lówó la. Àwọn alágbájá léwu tán lọ 500,000 wọ́n san.
Wọ́n ń ṣe gbogbo ẹ̀.
Káyì má bànújẹ́ lórí ẹ̀.
Má bànújẹ́ lórí ẹ̀.
Wàlá tó sì dá àkìlẹ̀kà bí tasawumi. Má sì ba làákà tọ́lọ̀ fún ọ jẹ́. Látara kọ́ ọmọ kan tó kọ́ lọ́kọ́ bá sísá ìdá. Ọmọ sí àìdá mọ́wọ́. Má bàtà lẹ́tìrì jẹ́. Gbàgbé tọ̀tà. Má jòkó títí ọ̀tá.
Ọ̀tá.
Ẹni tó da fún gbogbo ọ̀ká yọ ọ̀tá tó ní yẹn máa lọ́ta lọ.
Èèyàn máa ń lọ́ta lọ ni àníwọ̀ sàré lọ́ta.
Gangan.
Ọ̀rọ̀ náà wọ́n lé adébí orí.
Má wo bẹ́ẹ̀ o.
Má wo bẹ́ẹ̀ yẹn.
Bá a bá wo tọ̀tọ̀ ta ni àdìjíṣẹ́ ọlọ́mọ.
Àwa akọ́ yìí ni.
Ibi tí wàrà yìí, ibi tí wàrà yìí ọ̀tá.
Àráyè àyè wá.
Ọ̀rẹ́ gẹ́ mọ́ra yẹ kàtà bí ọ̀tá.
No time to check time.
No. Àwọn
Wala tufsid najahaka bil gururi. La tufsid najahaka Afahi gbogbo àwọn ọ̀nà gbogbo àwọn yege rẹ tọ́lọ̀ máa ń kó yege oyege mi ọ̀rọ̀ oyege mi kéwù oyege mi ìwé oyege lórí rédíò oyege lórí MC tọ́lọ̀ bá ní kó yege.
Bil gururi.
Afahi má bàjẹ́ pẹ̀lú ẹ̀tàn agbádùn ẹ̀ àwọn ni wọ́n gbádùn mẹ́ má jọ tọ̀ jẹ. Bàbá wọ́n ti sẹ̀mí wa di láńtà agbádùn ẹ̀ wọ́n sì máa ń yẹ lọ́nà tí wọ́n yẹ gbẹ.
À ń gbádùn àbọ̀mọ̀ èèyàn kọ́ ni.
Má jẹ́ ká gbádùn ẹ̀ ó tọ̀ jẹ.
À ń gbádùn ẹ̀ wọ́n fi pààyàn náà ni.
Yes.
Wala tufsid tafahula tafahula al-akharin bil ihbatihim bi ihbatihim wala tufsid tafahula al-akharina bi ihbatihim.
Hayyak Allah.
Àbá yìí gbogbo táwọn kan rí táwọn ẹlòmíì rí pé dáadáa lọ́jọ́ báwọn má fẹnu tiẹ̀ bàjẹ́.
Má fẹnu tiẹ̀ bàjẹ́.
Má fẹnu tiẹ̀ bàjẹ́. Àbá yìí wala tufsid yawmaka bin nasari ila al-ams.
Baba. Baba.
Wala tufsid yawmaka má bà òní rẹ jẹ́ o. Àríyọ má bà òní rẹ jẹ́ bin nasari ila al-ams. Pẹ̀lú kọ́ ọmọ wo àná pé ìjọba àná yìí dájú tòní lọ.
Allah.
Ayé àná yìí dájú ayé òní lọ. Káyì má bò ní rẹ jẹ́.
Má bò ní ẹjẹ́ o.
Torí pé kò sẹ́ni tó sọ pé ọmọ dùn lọ, ọmọ kúrò lẹ́kọ̀ọ́ kan. Kọ́lá gbà pé bàbá kúrò tán yóò tó kan. Kó tó tún wá dùn.
Lọ́họ̀.
Bẹ́ẹ̀ni.
Ebi jojúmọ́ dùn.
Bẹ́ẹ̀ ń bá ń dùn yóò kúrò, bọ́bá kúrò yóò tó kan. Yóò tó kan.
Kó tó wá tó lò padà. Yọ balance. Sọ̀gbọ́.
عليك عليك بتقوى الله في السر والعلن.
Tó kọ́ fẹ́ kọ́ gbá wọn nù. Gbogbo abiyamọ tó jèrè ọmọ kọ́nà gba bẹ̀rẹ̀ lọ́wọ́ mú o, bẹ̀rẹ̀ lọ́wọ́ ni.
عليك بتقوى الله
Bẹ̀rẹ̀ Ọlọ́run dáadáa, bẹ̀rù Ọlọ́run lọ́wọ́.
في السر والعلن.
Àti ní kọ̀kọ̀ àti ní gbangba, ìbẹ̀rù Ọlọ́run lọ́wọ́ rẹ̀.
وقلبك نفسه من رجس والدرن.
Wọ́n lọ fọkàn rẹ mọ́kò bí ìdọ̀tí àtẹ̀gbin, fọkàn rẹ mọ́kò kílíà.
وصحب ذوي المعروف.
Wàhásí ibú ni o pè é.
وأصحب ذوي المعروف.
Máa bá wọn ẹni rí, máa bá wọn sí. Àwọn yẹn dáadáa, máa bá wọn sí.
والعلم والهدى.
Àwọn mímọ́ àtàwọn tọ́nà bá fẹsẹ̀ wọn lé torí pé wọ́n yàtọ̀ sáwọn ti sẹ́ni rédíò ẹlẹ́jọ́ pàdé mbẹ́ ọ yàtọ̀. Yẹnu tó bá gé màrúkú tó gé.
Bẹ́ẹ̀ni.
Tọ́lá àfa ni ọ́. Bí bàbá yẹn bá ń dá sàṣàṣù ni, bàbá ní olórí kàféfè, àwọn olórí fújì tí máa ń kọ sàṣù, kò lórí ilẹ̀ tẹ́lẹ̀ wèrè ni.
Wèrè ni tẹ́lẹ̀.
Olórí ẹ̀sìn tí máa ń dá sàrẹ̀ wèrè ni.
Wèrè ni.
Wọ́n ń dá sàṣà su.
Gbogbo ẹni máa ń gbé ó ti sẹ̀ etí máa sẹ̀.
Ọ̀fọ̀ ni máa ń sẹ̀.
Kò sí ti máa sẹ̀ ọ̀fọ̀
Ọ̀fọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ìdákì yazazu.
Tá n bá sọ fún ọ pé sàásù.
Látẹ̀rúta àfi sẹ̀ sẹ̀.
Má fún wọn lẹ́sìn sẹ̀sẹ̀. Àbá nítorí kíni torí.
Ṣe arúgbó bí hàn.
Lọ́pọ̀ kan ní tí ọ̀dà.
Fílẹ̀ àná mi wà sùúrù.
Àwọn ọmọ yahoo lẹ́tọ̀ọ́ lè wú jáde. Wọ́n ní débẹ̀ ni. Wọ́n ti jẹ̀gbẹ́ ẹ̀ka wọn mọ́. Wọ́n wẹ̀ lérí àtàn ẹ̀ka wọn mọ́. Wọ́n wẹ̀ láàrin ìjà ní gbogbo ojú títí ẹ̀ ti gẹ́ẹ̀tì wọn. Àfa yìí wọ́n fi búrẹ́dì jẹ ìgbẹ́ ẹ̀gẹ́ẹ̀tì wọn. Wọ́n ń ká pátá ẹ̀gẹ́ẹ̀tì wọn. Wọ́n lọ lè gé ẹnu mọ́dà pé wọ́ta ẹ̀gẹ́ẹ̀tì wọn. Wọ́n lọ wọ́n rìn síbi sàṣù. Ẹ̀rọ bá ti sàṣù bá ti ní sè wọ́n ti kó òkú tí mẹ́ta.
Wọ́n gba tara rẹ nu.
Ìdákì yazazu.
Tá bá ti ń dá sàṣù sí ọ.
Látẹ̀rúta àfi sẹ̀ sẹ̀.
Má fọwọ́ sí rẹ̀.
Ṣe arúgbó bí hàn.
Lọ́kọ̀ tí ọ̀dà ni.
Fílẹ̀ àná mi wà sùúrù.
Àti rọ́ burúkú ẹ̀ tàn ní. Má bọ̀.
Fa iná lẹ́bí kọ́lá.
Ẹni ọba sọ pé.
Zamanu lasuru.
Ìgbà ló gbé wá sọ pé ìwọ ni wọ́n pa.
Huwa nafusu kọ́lá.
Tó ebi ìgbà rẹ̀ lọ sọ ìgbà ló kéde ńjọ́ kìíní àná.
Turka dárí yaduru.
Ibẹ̀ máa yí bò ń bá yí ẹ máa yí sẹ́ yí síbi àgbákò síbi àgbákò síbi àgbákò inú yí bẹ̀ ni.
Adari mina alifasi.
Sọ́ra sọ́ra pẹ̀lú àwọn gbólóhùn tó wọn mọ àṣà àtọ́tọ̀ wọn dá.
Adari mina alifasi.
Sọ́ra bí àwọn àṣàkáṣà.
Sábìtọ̀tàn àkì.
Wọ́n ti jábọ̀ wọ́n náà hàn ọ̀pàrà hàn àgbákò ńjọ́ kan.
Sábìtọ̀tàn àkì. Tahiyyatuka da'uma salamun tahuru.
Kíkí tá a fún ọ láyé sàlámù ni. Bí a bá ní sàásù ọmọ ìyá wèrè fún ọmọ sálámù sí.
Ẹni ọkọ̀ ọ̀gàn ọ̀jẹ́ sàṣù.
Sàlámù sàlámù àlékún ló wí fún mi. Má pè é.
Ọ̀pọ̀ ọjà.
Ọ̀pọ̀ ọjà.
Wọ́tẹ̀rùkúkà láyà àníkà àǹtà àsùrù.
Àbá yìí mo sì pàtí kú wọn náà nípa wọn dáṣẹ níyì. Èyí wọ́n sọ pọ̀ ọ̀já.
Tàwọ́sán kúbẹ́là nùtìkì.
Ọmọ ìyá mi gbogbo tó bàbá wọn sọ láyé mọ́ wọn ò kó tó sọ.
Tàwọ́sán kúbẹ́là nùtìkì.
Gbogbo tó bá sọ wọn wò ní kó tó sọ.
Fi kulli àǹdíyà.
Gbogbo tó bá dé.
Tafakar akhi.
Ní orí dáadáa ọmọ ìyá mi jẹ́jì ló pín.
Tafakar akhi.
Mo ti wí.
La yakuran ka daruru.
Láyé kúrẹ́ gàgàrú.
La yakuran ka daruru.
Láyé kúrẹ́ gàgàrú. Má jẹ́ kẹ́ntì tiẹ̀ ti bàjọ́ ba tiẹ̀ jẹ́.
La yakuran ka daruru.
Ọba ní gùrúurú ìtàjẹ́ nu. Àmọ́ gàrúurú ẹni tiẹ̀ ti bàjẹ́ nu. Ọjọ́ bá tiẹ̀ jẹ́. Ọba gbára tì kò sẹ́sẹ̀.
Allah. Allah.
Husna niyya khalfa fi'lika. Tó o bá ń ṣiṣẹ́ rí kan. Àbá yìí yóò tì í mọ yóò mọ sọ fún ìgbésẹ̀ rí pé àríyọ̀ ti ń ṣe é.
Bàbá.
Wàláhì tinútinú ní fi ń ṣe. Ọlá níyà ní fi ń ṣe. Ń ṣe nítorí Ọlọ́run. Ẹni tí ọmọ bọ́ orí àníyàn rí rẹ̀ gbogbo tó máa ṣe. Farati. Àbá yìí.
Bàbá.
Alquwwata inda bukaika. Ọba di kékeré kan ń bọ̀ lẹ́nu kọ́ wa sọ fún. Khalifa sọ̀tìkà. Bọ̀ bá dákẹ́ tó bá sọ̀rọ̀. Gàn lásán.
Wow. Double wow. Double wow.
Ẹni tó rí ọtá kí ọba dákẹ́ ọmọ ìdákẹ́ rẹ̀ kẹ́ lásán ọ̀rọ̀ ní sọ.
Bẹ́ẹ̀ni.
Ọba fara tìlọ níbẹ̀ ọ̀sẹ̀sẹ̀ bẹ́ẹ̀. Alibarika ọmọ wọ́n yẹ ìyá lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo obìnrin tó bá lè ṣépè fọkọ alibarika ọmọ ní bàjẹ́.
Bárúkọ ọmọ ní ń bàjẹ́. Gbogbo obìnrin tó bá lè kàràn sọ́kọ ẹ̀.
Obìnrin tó bá lè tú àṣírí ọkọ alibarika ọmọ ní bàjẹ́.
Obìnrin tí máa yọ owó ọkọ ẹ̀ léríkeríke.
Àfa àwọn ìyá wa kárí ẹlẹ́mi ọ̀ta ogún bàbá rẹ̀ ilẹ̀ bàbá rẹ̀ bí sì pọ̀ pẹ̀ lásìkò. Ọ̀rọ̀ alẹ́ bá wa ti gbé ha fún láyọ̀ ṣe ìyá kọfẹ́ ìyàwó ilé ọlọ́wà kan. Owó rẹ̀ jọ kìnìún àná béèrè.
Rárá.
Lójú tì í. Owó lè bàbá rẹ̀ tọ́ ta béèrè. Yàwá búṣẹ́ rè.
Àwọn ọmọ mi ń kọ́.
Yàwá ní ìyá Lukumanu.
Mo fi rọ̀ lára ọmọ.
Ìyá Lukumanu.
Náà.
Tí mo sì lókè mi lẹ́yìn ọ̀run.
Ẹ mà kó náà láyé mi ọ̀run.
Òun náà láyé mi náà lálẹ́ yàmà. Tá mo bí àwọn ọmọ fún.
Tọ̀.
Ebi ọ̀yọ́ kọ̀ mi lówó jọ kìnìún àná o.
Bá fún mi máa mọ jọ̀ǹdẹ́.
Mo sì sọ fún yín òun náà lọ́sọ̀ọ́.
Láwọn obìnrin.
Èmi ti bùn.
Allah.
Mo fi rọ̀ lára àwọn ọmọ mi. Kọ́ fẹ́yàwó àwọn gbà torí Ọlọ́run.
Kọ́ńtà kọ́ dákẹ́ nu ẹ̀.
Gbogbo obìnrin tó fẹ́yàwó lé tó gbà torí Ọlọ́run. Ó fẹ́ràn àlùbáríkà fáwọn ọmọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Èyí tó sì gbà ká má sọ lẹ́nu tí lè sàgbákò mi lábẹ́lẹ̀ ó kó bá tọ́ bá bí.
Ọkọ bá.
Wow.
Obìnrin tí sì ń wọlé bọ̀ pé ilé báyà lè mi àjọ sọmọ yá.
Yálẹ̀ mi ṣe àgbákò.
Àjọ sọmọ yá. Àbá yìí ń ra àlùbáríkà ní fọmọ.
Bàbá.
Bẹ́ẹ̀ni.
Tó sì ní ìyàpọ̀ ẹ̀.
Ṣé mo wọlé náà mo ní o sún ni wọ́n padà lé ọ.
Ọ́ dìde.
Tọ́wọ́ wa pàfi kí alẹ́ wọn lọ. Àbá yìí ó kó bọ́ ọmọ tó bá bí.
Bàbá. Oko.
Kó bá yányán.
Alibarika ya ni maa na ma o.
Ṣé ń gbọ́ báyìí ẹ̀yin ọlọ́mọ?
Ọlọ́run bá rẹ̀ alibarika bó bàbá wọn ti lọ́wọ́ rẹ̀.
Kó bàbá wọn rí lọ́wọ́ ẹ̀ bàbá tí jòkó tó ń kárán sùn.
Wọ́n tọkọ wọ́ ìwọ àfa yìí ń fọkọrọ kọkọ lérí.
Bàbá ọkọ ló wọn jẹun lásán òkèlè kan ọ̀ràn kan ni.
Lórí ṣe
Alẹ́ lérí ikú kò sì lè dá sí i. Sárọ̀rọ̀ àbùkèlè olóúnjẹ òsì.
Torí wọ́n wá bẹ̀ sí òun.
Orí bí tí ranjú ọjà sápà kọ́ bí olù tí orí ṣe. Ogún ọbẹ̀ ní lérí irun gbọ̀n sájà tó jẹ́ oúnjẹ lóúnjẹ òsì.
Gbọ́gbọ́gbọ́gbọ́gbọ́ palẹ̀ mọ́ irun gbọ̀n ńlẹ̀.
ẹ sọ fún pé àbá alibarika ọmọ náà ń bàjẹ́.
Àlùbáríkà ọmọ lọ bàjẹ́.
Gbogbo obìnrin tọ́ka kọ́lé káwọn ọmọ rẹ̀ jẹ mọ́tí mílíọ̀nìyà, ọmọ rẹ̀ ọmọ kan tó bílíọ̀n, ọmọ rẹ̀ ọmọ kan tó mílíọ̀n. Àwọn ọmọdé náà gbogbo lè yí gba tọmọ kan tó wó ọba bàtọkọ rẹ̀ jẹ́ tó rẹ̀spẹ̀tì ọkọ rẹ̀. Àwọn ọmọ rẹ̀ padà da yóò sì padà di yíyàn ọmọ lójú rẹ̀ kó tó bá kú tán.
Ìwọ ti kú tán.
Kú tán.
Àwọn ọmọ wa jẹ káfí kàṣà ọ̀rá ìsálàyà ò lè sí.
Ṣé kò sí mọ́mì láyé? Mọ́mì ò lè sí láyé.
Ò lè sí bí máa ń bẹ bọ́ọ̀ máa ń bẹ kò lè da fáwọn ọmọ náà àbí kò kú náà ni.
Bẹ́ẹ̀ ni, kọ́ lọ kán kú pẹ̀lú ọlẹ́rí.
Obìnrin tó lépè kọ́ lẹ́nu dáadáa kò ní jẹ́ wọn mọ́ ni. Obìnrin tó mọ kọ́ bú dáadáa ẹlòmíì tó kó fẹ́ bú ọkọ ó tó lọ wé ẹran sí.
Ọwọ́ lè mú ẹran sí.
Ajá àṣírá ẹlòmíì tó lọ wé ẹran. Bọ́ ọkọ ẹ̀ bá ti wájà yá fi wò.
Ara ìwúrí apá wá.
Ọ̀ràn ni wọ́n.
Erí jara lọ.
Rọra wò yàn.
Ojú kò ń gbà.
Mo lè ra ìwà wà báyìí.
Ọkọ ẹ̀ ní bá wíwá. Lẹ́jú.
Fojú pa ẹran ní fi
Àbáyé
Bàbá.
wò.
ẹ sọ fún obìnrin bẹ́ẹ̀ báwọn ọmọ rẹ̀ ọba díyànjú bọ́ bá kú tán. Ó ṣe wàhálà àwọn kò ní jẹun ọmọ tí èkú. Gbogbo obìnrin tí ń bá sírí ọkọ kò ní jẹun ọmọ tí èkú.
All right.
Bí tí máa fọkọ sí yẹ̀yẹ́ fọkọ ti yọ lọ́ọ̀kan lọ́ba gbẹ̀rì jáde.
Ẹ̀wọ̀kọ̀ mi ti dàwóró wálé àsáré kóbò láti rí.
Súlé Súlé tọ́lẹ̀ fìlà ní fìlà lẹ́jọ́ ẹ̀rí kan ẹ̀ bá ṣe kẹ́kẹ́ lásọ̀kọ nìwọ yìí.
Ẹ̀wọ̀kọ̀ mi ti dàbí ejò onú.
Ẹ ń fọkọ sí yẹ̀yẹ́ tó ṣe wàhálà ọmọ àmọ́ kò ní jẹun ọmọ tí èkú.
Bí bá
La ilaha illallah.
èyí tó jẹun náà dáa.
Gbogbo obìnrin tí ń fọmọ tó àṣírí ọkùnrin àkìrí àdúgbò ọmọ rẹ̀ gbóná fẹ́rẹ́.
Kò tí ì gbé ọkọ o.
Ọlọ́fi àbá ọlọ́gbẹ́ lọ kẹ́míìsì wọ́n ní ọ̀nà 750 ọ̀rà bìkan bíọ́ ọ̀rà paracetamol syrup
Ọdọọdọ ìmọ̀.
Olómi.
chloroquine syrup seven key gbogbo ẹ̀ lára fún un sálọ̀ mú 750 wá èyí tí èlò lọ́kọ ìmọ̀mù lọ́kọ sí bàbá ìmọ̀mù
Olómi. Olómi.
Ìyá Ádámù tí ara rẹ̀ yìí gbóná díẹ̀.
ẹ bọ́ kan bílíkì tọ ẹsẹ̀ mọ̀ kẹ́lẹ́ ní bùn sàká sẹ́ mọ̀ kẹ́lẹ́ ní bùn sàká kò tí jẹ́ kí ìmọ̀mù pè olórí ẹbí ẹ bọ́ kan bọ́lá ní sẹ́yìn náà rí báwọn ẹ mọ̀ kẹ́lẹ́ ní bùn sàká
Àní ọmọ wí bẹ́ẹ̀ máa bá a sọ̀ràn. Má pè lélẹ́rìí mú máa bá a sọ̀ràn. Ọdọọdọ mọ́gàjì náà ara rẹ̀ yìí gbóná díẹ̀. Bẹ́ẹ̀ ni àní ọ̀hún àpè àpè àpè.
ajibati yàyà mi ẹ bọ́ kan bílíkì
Náà ìdí mọ́lọ́tà náà ara rẹ̀ yìí gbóná.
Kúkì.
sẹ́sẹ̀ ẹ mọ̀ kẹ́lẹ́ ní bùn sàká ẹ mọ̀ kẹ́lẹ́ ní bùn sàká gbogbo obìnrin bẹ́ẹ̀ wọ́n sọ wọn lọ́mọ kò ní jẹ́ ọmọ tí èkú.
Mọ́tò kó sépè, mọ́tò kó sépè. Ọba rẹ̀rìn sẹ́ náà yọ sẹ́. All right. Ó ti mọnu bàbá bí ti ń bẹnu.
Alibarika ọmọ ọ̀dọ́ yín lọ́wọ́ kò sí lọ́dọ̀ wa.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ìmọ̀tọ́kùnrin bá hàn obìnrin kò ní rí ṣe náà ni.
Ọ̀tàn.
Ìyá tí ó jẹ́ ọ̀kọ́jà kò ní rí ṣe.
Bẹ́ẹ̀ni.
Obìnrin lọ́lá jù.
Àwọn tó bí yọ kágbá kò ní bá wọn mọ̀ ni.
Bẹ́ẹ̀ bá sọ́ra.
Gbogbo tọkọ yín bá níbi bẹ́ẹ̀ yín níbẹ̀rẹ̀ àbíkẹ́ lọ forí jọkọ yín má wo tó sí etí wọ́n fẹ́ jẹ lára ọmọ rẹ ní kò wù. Wọ́n fi rọ̀ lára wọn ma fèrèjì máa kúnlẹ̀ máa wáyọ̀ nú ẹ̀ torí bí ọ̀bá yẹn ló sọ nǹkan rẹ̀ ọba jẹ́.
Nílẹ̀ yóò mú sìgá
Yọ bàjẹ́ àbí kó bílẹ̀ kọ́ máa mu sìgóòsì tí mú kí n.
yóò mú kú yóò gbàmì sìgá kú ni.
Ẹ bàbá rí bẹ́ẹ̀ jàre bàbá.
Èrè lọ́mọ ọlọ́njà bí
Ọlọ́run jẹ́ bí.
Ìyá gbọ́ bí.
bí a bá bí ọlọ́njọ́gbọ́n ọ̀rọ̀ máa lọ́ọ̀kan iná mi dùn èrè lọ́mọ.
Ọlọ́run jẹ́ gbọ́n. Ọlọ́run jẹ́ bí èrè lọ́mọ, Ọlọ́run jẹ́ bí bí a bá bí, Ọlọ́run jẹ́ pẹ́. Ọlọ́run máa yóò bá inú mi dùn èrè lọ́mọ, Ọlọ́run jẹ́ bí.
Èmi mọ̀ tọ́jú ọmọ jẹ́ǹjẹ̀rẹ̀ ọmọ. Èmi mọ̀ tọ́jú ọmọ jẹ́ǹjẹ̀rẹ̀ ẹni bá.
Torí pé tọ́jú ọmọ lè àgbègbè àtọkùnrin àtobìnrin ọmọ tí mo bí àtọmọ mi tí mo bá sọ.
Báwa yìí olórí ẹbí.
Báyọ̀ bá pọ̀ máa jẹ́rìí tèmi pé ní mo tọ́jú ayẹyẹ ọmọ.
Ṣé ọlọ́run ti jẹ́ kí dákùnrin ọmọ mi lálàánú sí mi. Dákùnrin ọmọ mi lálàánú. Ókè, olórí àgbàdì, amúlùkù Ìbàdàn ẹwà bẹ́ẹ̀ jẹ́ mi. Wàhálà mi pọ̀ lórí ọmọ nítorí ọmọ. Àbá ìmáàmù.